One you dey, na who you be? Mr. Casanova, na wetin you want to? Yeah. Mr. Casanova, na wetin you want to? Yeah. You dey dribble around Goriola like Maradona. Your mouth dey sweet, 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 sweet like sugar, Goriola. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìí ní sàgbàdo? Ṣebí kò bí jẹ́ ní. Àní irú ìfẹ́ wo lọ́bọ̀ ní sọ̀gẹ̀dẹ̀? Bí kò bá ṣe kó fi jẹ ní.
Mistura, mo ló ń lọ. Wọlé náà. Ó dẹ̀ wọlé. Má worry, màá explain fún ẹ.
Oh bobo, which one you dey? Mr. Goriola, which one you dey? Na who you be? Mr. Casanova, na wetin you want to? Yeah. Mr. Casanova, na wetin you want to?
Má bínú, àwọn tí mò ń bá ṣiṣẹ́ l'Amẹ́ríkà, àwọn ló kọ́ ọ̀sẹ̀ ṣòye ẹ̀ ń sìn àyẹn ní jẹ́ kí n má bínú sí mi. Mo travel ni. I went to the United States of America and I got to discuss one or two things with Trump. So I'm sorry.
So, nǹkan tó ń sọ fún mi ni pé tó bá travel, fóònù ẹ̀ náà ò ṣiṣẹ́, right?
Oh, no, I'm sorry, darling. Mo ń lọ sí America, I'm kọ́kọ́ branch ní Sri Lanka, from there to Kenya, Kenya to Bombay. Ibẹ̀ náà ni fóònù mi ti sọnù and I just got one small phone. Then ọkàn mi dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ o. You won't believe it. Yeah.
Alẹ́ sọ bẹ́ẹ̀. Wà bẹ́ẹ̀ tó tọ́.
I'm sorry. Kí ló ń ṣe mí? Àmọ́ àwọn fíò báàgì mo fẹ́ kó bá mi máa jẹ park náà.
Bọ́ọ̀. Kí n yún ara bíi ti báwo.
Ó bá tó ṣẹlẹ̀ wàhálà mi mú ẹ̀yìn mi.
Ẹ̀yìn bíi ti báwo?
Ẹ̀yìn ni ẹ̀yìn ó yún mi gan.
Ẹ̀yìn ẹ̀.
No, má lọ, má lọ, ó ládàá.
Àdá.
Kàbá ké.
Àdá bíi ti báwo?
Oh, no.
Kí ló ń sọ Kí ni?
Ẹni kọ́ bá mi yún. Bá mi yún náà. Kí ló ṣe náà?
Kí ló yún?
Oh, hello. Ṣé o láìkí irú jọ yìí? Jẹ́ ká jọ yún. Hey!
Mo dáná.
Oh, No!
Mo dáná, ìgbà mi o. Mo dáná, ìgbà mi o.
Mr. Jerry Ronnie.
Ẹjọ́.
Mr. Ronnie.
Ẹjọ́.
Oh no.
Goriola, bàbá, irú èwo lélẹ́yìí o, kí n mọkàn yìí o. Àyà wèrè ràn wá rí, Ọlọ́run ní jẹ́ wèrè ó torí rẹ̀ bẹ̀rẹ̀. Irú kí n mọkàn oyè Níkẹ́, bó o lẹ ti ṣe tó fi di pé àwa ń soni mọ́lẹ̀ bí ewúrẹ́ báyìí?
Dádì, ẹ wo, ìyá ẹ̀gbá náà ló pè mí, ọ́fíìsì ni mò ń gbàdé bíbá yìí, kò yé mi o, bó ṣe pè mí náà ni mò ń bọ̀ ni mo pè yín yẹn.
Èmi rẹ mo pè torí àtàárọ̀ rẹ mo ti ń pè yìí, nọ́mbà yìí ń kọ bísí bísí bísí, òun rẹ mo ṣe pé oyè Níkẹ́.
Goriola.
Bàbá, bó o ní a ti ṣe ká máa gbé lọ ni àbí ẹ lè bá wa tọ́jú ẹ̀ ń bí?
Gbígbé lọ bó o, àmọ́ òdi lásán ni ọkàn ní ọwọ́ ayé gangan gan la ni. Àwọn tí wọ́n gbé wá àyín gan ti mọ̀ pé ní olóògùn ní sọkọ àbíkú. Nǹkan tí a bá ti ṣètò ń tẹ́ ní ṣètò ẹ bá ti ṣètò rẹ̀ lẹ́lẹ́ni sìn yóò gbádùn.
Ẹ dẹ̀ máa wo ó, ọmọkùnrin wà nígboro kò délé ni o, kò délé ni o, mò ń gbúrò ẹ̀ ń gbòòrò kò wálé ni o. Ah, ibi tó bá yẹ ẹ̀ dé ó dáa gan.
Wo bó ṣe ṣayé rẹ, wo bó ṣe ṣayé rẹ.
Ẹ bí bó o ní ẹ ká ti ṣe.
Ntẹ́ ẹ̀sìn ojú pé ẹ rè ra aṣọ ọ̀pá 12 funfun wá, ẹ sì ra àgbò tó tóbi funfun báláwo tó nírọ̀rọ̀ lọ́rùn. Ìgbésẹ̀ àkọ́kọ́ nù ní kánmọ́kánmọ́kánmọ́ báyìí.
Nbò la máa wá gbòtò funfun kí ẹ bàbá, ẹ dákun, ṣé tí a bá rí owó Ẹ lè bá ní ṣètò àgbò àbí àti aṣọ tẹ̀ ń wí.
Bàbá, kárò sọmọdì káròdì máa sọ. Ṣebí kídi ọmọ ti gbófo ni bí wọ́n ti gbádùn ni. Ẹ lọ ṣètò rẹ̀ wá kíákíá wọ oníṣẹ́ mi.
Orí ọlá.
Ẹ̀yà ara ẹ mọ̀lẹ́tọ̀ àdúró ni.
Ọ̀yá ọ̀yá, ọ̀rọ̀ owó lọ́kàn báyìí ní ìsìn.
Elele ha lele zule haikin tamando yelele ha le.
Ó tó kọ́rọ̀ pẹ̀sẹ̀ kọ́rọ̀ pẹ̀sẹ̀ kọ́rọ̀ pẹ̀sẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọgbà elépo kọ́rọ̀ gbẹ̀sẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní ròkòkò lórí àtàn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọ̀gẹ̀dẹ̀ nínú odò. Àbọ̀bọ̀gún ló yẹgún la fún gbogbo bá òdì ló yà òdì la bá òdì òwe àwọn ló yà àwọn la bá.
Ẹ bẹ́ẹ̀ ni, ibi bọ́ìtọ̀bù tí mo dé tí mo wíhun ẹ ti débẹ̀, ẹ màá ń wà pàdé yín nìsín.
Dádì, ta nìyẹn?
Bọ̀ wá ẹ nípàdé yín, ẹ máa bọ̀.
Tẹ dúró náà àbí? Ẹ̀ta lẹ́lẹ́ ń pè lọ́wọ́ bàbá. Mo ti rí, mo ti rí.
Ìyáálé ẹ̀ ni máa bọ̀ tààrà àwọn ọmọ tó ẹni àwọn àlọ́nà náà làákò. Ó ṣe mo dúpẹ́.
Kí lẹ ló ṣe Goriola?
Ọ̀rọ̀ Goriola yìí náà la pè ọ́ sí.
Ẹ sọ bẹ́ẹ̀ náà lórí fóònù, àmọ́ kí ló ṣẹlẹ̀ sí gangan, kí ló ṣe é?
Mẹ́wàá ṣẹlẹ̀ o, mẹ́wàá ṣẹlẹ̀ o. Ṣé ẹ mọ̀ra yín?
Rárá o, ẹ pẹ̀lẹ́, ẹ ra.
Ẹ mọ̀ra. Ìyáálé ẹnu o.
Ẹ wo bàbá, ilé kan mo bá bí báyìí. Goriola òun gan dànù.
Ẹ ọ ń bẹ́ mi, ẹ ti ń tọ́jú ẹ̀ máa bọ̀ torí bẹ́ẹ̀ la ránṣẹ́ sí ọ.
Ẹ wo gbogbo introduction tẹ ṣe mo bá wá.
Ọwọ́ wa ò ká gbogbo ń tó ṣẹlẹ̀, má bínú, má bínú.
Gbogbo ilé ìtẹ̀ ṣe gan-an lórí ọmọ.
Má bínú, má bínú. Ẹ wọlé wá. Máa bọ̀, àbẹ̀wò ló tó ń ṣe lẹ́yìn. Bí mo bá rọ ara mi dérè o.
Ìwọ ọmọkùnrin yìí, ibi tó bá ọ̀rọ̀ ara ẹ̀ dèrè, má ṣe o. Àṣé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run àtijọ́ òun ló ń pẹ́ kó tó mú yàn. Ládùúgbò gbogbo nǹkan tèmi ṣe fún ẹ. Orí mi lé ní, orí mi lé ní. Àdàbí tó bá yẹ pé mo ṣàbúrú fún ẹ. Gbogbo ìgbà tèmi àti ẹjọ́ mọ́ra báyìí, orí ẹni mo ṣe fún ẹ. Inú kan báyìí, òun ni mo fi bẹ́ẹ̀ lò. But kí ló ṣe fún mi?
Má rò
Ẹ wo bàbá, kí ni tèmi tẹ̀tẹ̀ sọ dákun dákun dákun.
ó. Ìrànlọ́wọ́ rẹ la nílò báyìí.
Ẹ wo, kò sí ètò kan mi pẹ̀lú gbogbo tẹ̀ ń sọ yẹn. Ibi tẹ́ bá gbé àmàlà dé, òun ni kẹjọ dé, tèmi ò jù yẹn lọ.
Dákun, jẹ́ abẹ, jẹ́ abẹ.
Bẹ́ẹ̀ ta ni? Ta ni mo mọ̀ rí? Ẹ ṣọ́ra yín o.
Dákun, ọmọ àlè ní irú tí èbí, ọmọ àlè lábẹ́ tí ègbà, dákun
Ẹ wo bàbá, mi understand gbogbo tẹ̀ ń sọ, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
o. Ò ní sórí ibú, mọ́ dá wa dáa. Lọ sáré bó ṣe wà. Owó tí wọ́n ní àsan owó wa ò lè ká.
Kí ni tèmi báyìí? Ó ṣàlẹ́yìn tẹ̀ gbé lẹ́yìn wà bíbáyìí wá bá gorí. Kí lẹ ti ń dá èmi láàmú fún?
Àdọ́ láàmú, dákun.
Kí n dákun.
Torí Ọlọ́run jọ̀ọ́, owó tí wọ́n ní á mú wá, agbára wa ò lè ká.
Ọlọ́run náà ni. Kò ní lè kà náà ni. Ṣé gbogbo yín fẹ́ sọ pé ẹ̀yin ò mọ̀ nǹkan tọ́mọ yín ṣe fún mi? Ta ni mo rí nínú gbogbo yín tó dá mi dábùkátà mi? Ta ni mo rí? Ó wá ń ṣàárẹ̀ ẹ̀sìn, ẹ wá rántí mi. Kò sí wàhálà. Èmi bímọ fún omi ìdẹ̀ jiyàn yẹn. Màá wú ọlá ọmọ tí mo bí fún. Ìwọ̀nba oore tí má lè ṣe fún, màá ṣe fún. Lẹ́yìn ilé kẹ̀dẹ̀ má pè mí mọ́.
Dákun, dákun.
Torí mi ò ní business pẹ̀lú ẹ̀.
Ìwọ mọ́mọ́ kọ, ìwọ gbogbo ẹbí mọ̀ ẹ́ ṣèyàn bù, ìwọ gbogbo ẹ, ìwọ la mọ̀ lóbìn gidi.
Mo mọ̀.
Èmi sẹ́mi tí mo lè rí ni, ṣé mo mọ̀ rí ni?
Ó ti yé mi.
Dákun.
Ẹ kò sí wàhálà, mo ti gbọ́ yín bàbá. Kò sí wàhálà. Ẹ ṣẹ̀ mí o. Àmọ́ ọmọ yín kò ṣọmọ gidi. Èèyàn burúkú ni. Nǹkan kí nǹkan tí máa fẹ́ fún yín, màá send ẹ̀ sí yín. Màá send ẹ̀ sí account yín.
Dákun wá, má jẹ́ ọpẹ́.
Kò sí wàhálà.
Wọn ò ní tọ́jú rẹ̀ pẹ̀lú bó ṣe wà bí wọn ò bá rówó.
Mo ní màá send owó sí account yín. Ó ṣàlẹ́yìn tó fún yín nọ́mbà mi kẹ́ tó pè mí. Màá send ẹ̀ sí wọn.
Ó ṣe jẹ́ wá bọ̀.
Bàbá, èké ìjọba fẹ́ ṣe kò sí problem. Send ẹ̀ sí yín.
Dákun, má jẹ́ ọpẹ́ o. Dákun, má jẹ́ ọpẹ́ orí wọn ò ní ṣiṣẹ́ kankan tí àbárí owó, wọn ò ní ṣiṣẹ́ lórí ẹ̀, má jẹ́ ọpẹ́ o. Àbírú èèmọ̀ wo mọ́kàn yìí? Ọlọ́run má ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí o.
Ẹ káàsán bí báyìí o. Ẹ káàsán bí báyìí o. Ẹ kọ́ ọ̀rọ̀ ajé o, ẹ kọ́ ọ̀rọ̀ ajé.
Rasheed, Rasheed, Rasheed. Sọ ò gbọ́ pé kọ́sítọ́mà ń pè ọ́ ni? Kí ló ti bọ́ sí ẹ́? Irú oge rádaràda wo ló ń ṣe é sìn? Ó mọ̀ tẹ fóònù, ó mọ̀ tí nǹkan bọ́ tí kọ́sítọ́mà dẹ̀ ń sọ̀rọ̀. Ó ṣé bí ẹni pé ó gbọ́. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ má bínú oje.
Kí ló mú lójú?
Ẹ wo bíbá ìjà rẹ.
Kí lè rà?
Èló làwọn ọ̀pá aṣọ yìí? Ẹ dáhùn kẹ́ àtẹ́ǹtì náà.
Ìwọ náírà mú ẹ̀mí. Èmi ò mọ, mo ṣe bẹ́ẹ̀ rà gírò. Ìyún
Ẹ dá wọn lóhùn.
1,300.
Ṣé o láì kọ́lọ̀ yìí? Ó mo prefer lè. Èló lélẹ̀?
17 ní
Àà, kí ló dé? Ẹ jẹ́ ká mú 700.
o. Gbọ́.
700.
Ọ̀pá-dé ni yín o. Ńgbà pé nǹkan fún yín ní 1,700. Tẹ́ bá ní ká san 700 orí ẹ̀, ta ni kó sọ̀tì sẹ́ ẹ̀ 1,000. Ẹ wò bí, ẹ wò bí, tẹ́ bá lọ́jà ara jálẹ̀ jálẹ̀ 1,400. Ẹ̀yìn àpò méje ni kò dín kò dín.
Ọ̀nkú. Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú 1 2. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ̀mí ò lẹ́ra.
A fẹ́ ra owó máa pàṣẹ máa padà wá kó tẹ́ bá ti gba ayé tá a fẹ́, ẹ jọ̀ọ́.
Jálẹ̀ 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 1,000. Ẹ̀sìn better life sí better life gangan wọn lè rí tíá.
Ọ̀nkú.
Bàbá ìyàjẹ́ rí inú o, ètò àwọn tá à ń bí kìí ṣe pé a máa ń gbówó lé o, àmọ́ tàbá àwọn alára sọ́lá ni a kàn fẹ́ tà fún bẹ́ẹ̀ ni.
Aṣọ pọ̀ tá a fẹ́ rà. Kọ́sítọ́mà ni wá àṣẹ̀ṣẹ̀ máa wá síbi bí náà, ẹ wojú mi dáadáa.
Èmi ò rójú yín rí, mi ò rójú yín rí, ìwojú sè.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmú 1 2 kẹjọ.
Bẹ́ẹ̀ tí ń sọ ìtì bàtà fún ní 1 2 ẹni sùúrù náà, ẹ̀jẹ̀ lè bèrè ọmọ. Ẹ̀jẹ̀ rẹ̀ mú bọ̀, ẹ̀jẹ̀ lè bèrè.
Ìbéèrè tó fẹ́ béèrè báyìí.
Ẹ wọ́n pé àwọn san 1,000. Ẹ wọ́n pa owó sàpò mẹ́fà tẹ́lẹ̀.
Tà fún wọn nígbà wọn ti láwọn ò rà púpọ̀ lọ tà fún wọn.
Àmọ́ èrè pátírì náà
Ní èkó pọ̀ tá a bá ti ní change díẹ̀ díẹ̀ ní tiwa òkè lọ tà fún wọn.
Jẹ́ ìsọ̀rọ̀ kan ṣé òun ìyá tó ní bíbá yìí?
Ìyá, mi ò mọ̀ ìyá kankan.
Ah, ká ló mọ̀ ìyá yẹn nígbà yìí ẹni tó bá rí gbogbo bíbá yìí. Ó kún fún àyà òní ráyè tẹsẹ̀ bọ̀.
Ẹ̀ẹ́.
Ó ní problem kékeré kan ni.
Yá. Ọ̀.
Bó ṣe dàgbà tó yẹn kò lọ́mọ láyé.
Ọ̀.
àyíká fún lówó ni.
Rárá, èyí tí wọ́n fẹ́ kan tẹ̀lé lọ fún wọn pé kan sanwó nígbà tó ti jẹ́ pé ó máa pọ̀
Ìkan tó tún jẹ̀jà farúgbó ara ẹ̀ tó tún fi bí. Ìyá bá tún kù sánlẹ̀ wọ́n tún lọ.
Ah!
tí wọ́n rà
Ah,
Ah!
lọ tà fún wọn.
àánú ìyá yẹn ṣe mí. Ẹ̀mí ẹ̀ fẹ́ bá lọ.
Máa lọ àbí.
Ẹ ǹlẹ́.
Ẹ káwọn ohun tó ti gbà.
Báńká rere, àsọ̀rọ̀sọ bótò, abójúgun lẹ́gbẹ̀ẹ́ etí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bóde.
A máa fẹ́ ra aṣọ, a máa wá ṣeré níbi.
Mo ní ẹ bóde.
Ṣé ìtajà fún wa mọ́ ni?
Ẹ
Ẹ ní sùúrù náà. Kí ló ṣẹlẹ̀?
Customer always right o, kí ló dé?
Kọ́tọ́mọ̀sì wo ní ẹgbẹ́jọ́ bó ṣe rí ẹyẹ
Èwo ni?
Aṣọ la fẹ́ rà.
ẹ bó ṣe rí oníjàǹgà yìí
Kí ló dé?
ọmọ ẹ mọ̀jà wọn jà àwọn eléyìí lọ́jà rà.
Kọ́sọ́mọ̀ ìsọ̀rọ̀ ìtajà bá fi wọ́n lẹ̀.
Àwọn wo àwọn eléyìí alárùn àwọn ọmọ olóṣó tó mọ mú sálẹ̀ tó máa fẹ́ ra aṣọ ẹgbẹ́ ẹ lè jókòó ní oje. Kọ́tọ́mọ̀sì rà dà.
Ànírú ìfẹ́ wo lọ́bọ̀ ní sọ́gẹ́dẹ́ bí kò bá ṣe kó o fi jẹ ní. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Kó pàṣẹlẹ̀, kó ṣẹlẹ̀,
Ìyẹn lọ ṣẹlẹ̀, kí ló tún dé? Kí lẹ ló lé?
Mẹ́wàá ṣẹlẹ̀.
kó dé.
Ẹni tó wà ń bẹ̀ ń tà ń tọ́jú ara rẹ̀ ti yá, àwọn èèyàn rẹ̀ sì ti wá mú. Orí ọlọ́mọ yín ó ti jákùn, ó ti sá lọ, okùn tá a fi dé lẹ́hìn wò lẹ́hìn.
Yéèpà
Irú rádaràda wo leléyìí?
gbèsè dé.
Èmi ò sí nlé, ọmọ tó sì wà nlé ipa rẹ̀ ọ̀ka. Ẹ mọ̀ pé egun wèrè kan géńdé mẹ́rin ò lè mú dúró, pàápàá ẹni wèrè bá gé jẹ kò sí mẹ́sì lè tọ́jú rẹ̀ tó. Wèrè ọmọ náà ni.
Bàbá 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 ẹ̀ wí fún wa báyìí tẹ́lẹ̀.
Ní dédé àdúgbò yìí, ẹ wà sẹ́ni yóò lè bá yín mú Goríọlá, ọmọ onílé ọlọ́run odidi ọmọ láì ṣe wúrẹ́ bàbá.
Ẹ ọ̀dà bàbá, àwọn tó lè mú wèrè wọn gbọ́, àwọn òkè sáwọn géńdé tí wọ́n rè báyìí mú, ṣùgbọ́n ìbọn ò lè ró láìsẹ́ tùnú.
Kí la ṣe? Kí la ṣe?
Ẹ wò wó díẹ̀ wá o.
Bíbó.
Tá a fáwọn tí ó rè mú wèrè wá. Ojú wọ̀rọ̀ wé mú wèrè.
Ara yín kò yá.
Àtòmówó wa.
Àwọn tí ó rè mú wèrè, àwọn géńdé ẹ̀yìn rè mú wèrè wá.
Ṣé lẹ́yìn 900,000 tẹ́ ti gbà lẹ́tọ́ ní ká mú owó wá? Àbẹ́ ẹ̀ mọ iye tẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbà ẹ̀ sí.
Ọ̀rọ̀ àná lẹ́ sọ kí sọ̀rọ̀ sí i, ọ̀rọ̀ àná lẹ́ sọ.
Ẹ da nǹkan mọ̀, ẹ kó aṣọ kóra bí àgbàdo bá ń kẹ́ ẹ ríran mọ̀, ẹ mọ̀ wọ ọmọ ìkàn.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ mọ̀ wọ ọmọ kan.
Ìjọ yìí mo ti rí bàbá, mo ti mọ̀ pé lórí burúkú wẹrẹ gbígbẹ́ wẹrẹ gbígbẹ́ ní yóò kàkà pọ̀ iṣu bí iṣu àlùbọ́sà.
Wo máa bọ̀, máa bọ̀ ń tiẹ̀. Máa bọ̀, ẹ jẹ́ máa wà.
Wọ́n ní rádaràda àgbà òṣì àgbà rádaràda ọ̀ṣọ́rùngún bíi gòmágí.
Ẹ gbà mí, èmi lóbìnrin sọ̀rọ̀ sí báwọn àwọn onúmọ̀lẹ̀ lọ́mọ bá wí. Àánú yìí ṣe mí, ẹ̀yin wèrè dìrẹ̀ yìí. Ẹni wèrè bá sì ti bẹ̀rẹ̀, bó bá sọrí ọmọ ló ti bẹ̀rẹ̀ kí yàrá òmùra ni wèrè márùn ni.
Ìjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládì. Torí pé ikùn jọ̀gẹ̀dẹ̀, ikùn rẹ̀ di kò mọ̀ pé ohun tó dùn nípa ni.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbà mí ni. Ẹ̀rọ gbàgbà tí gbàrà àdúgbò.
Ìgbà tí wọ́n bá ẹ sọ pé ẹnu wọn.
Ọmọ ẹ̀gbọ́n mi kan ni, ẹ̀gbọ́n mi ò sì ti sílẹ̀ bora. Ohun ọmọkùnrin kan náà tó sì bí náà nù kó tó di pókú ló bá bẹ̀rẹ̀ garangaran o. Kò yé mi o, níbi ó ti kan sáárù o, ń ṣe gángangan o. Àwa gbé káàkiri títí kò lójútùú. Àmọ́ ìdí ọ̀rọ̀ máa ní àá èmi náà ní bàbá ń gbẹ́jọ́ bí n bá dé wọ́n mọ ibi tábà rìn sí lórí ọ̀rọ̀ ẹ o.
Ń ṣe gángangan.
Bẹ́ẹ̀ ni.
Àmúdìmọ̀nù.
A lè pè lámòdì náà ká má pè ń wèrè.
Àdàpé wèrè náà ní àmúdì.
Àtò ń ta rínú, ẹ dákun ẹ gbà mí o.
Ó wá lẹ bá ọ̀rọ̀ rẹ̀ dé.
Kò síbi àìgbédè o.
Bí sí ò bá pẹ́ ni, àìpẹ́ lórí iṣẹ́. Kí ni orúkọ ọmọ náà àti pé kí ni orúkọ ìyá rẹ̀ tó bí?
Goríọlá ni orúkọ ọmọ ń jẹ́ lọ́mọ tí ń ṣe gángangan yìí. Rọ́lákẹ́ ni ìyá rẹ̀ ń jẹ́.
Ó já sí pé Goríọlá ọmọ Arọ́lákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó fún mi ní àkókò níwọ̀nba. Ẹ̀ ń bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ajá dúdú okú máa gbé àríkí, àgbò dúdú okú máa gbé àríyọ̀, àgbà dúdú okú máa lódò àpẹ̀rán. Adífá fún Ọ̀rúnmìlà, ifá ó pẹran àdúgbò jẹ́. Wọ́n fi ṣépè màrúnlé, wọ́n fi ṣépè màrúnà, wọ́n fi ṣépè màrúnrún bí iṣu. Ifá ní ègún kì í múná kó má lè jóní, èpè kan kì í ja ilẹ̀ ẹlẹ̀. Ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là. Ó yá elégédé tànà ojú rẹ̀ dá. Káyì, ó mà ṣe o, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Ọ̀rìntọ́ bá wá sọ́dọ̀ mi, ẹja ni kì í ṣe àkàn. Ọmọ náà ti jájà.
Ẹ dákun ẹ gbà mí.
Ọ̀nà rẹ̀ ti jìn.
Dákun, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ó sọ̀dílé wa lẹ́nu. Ẹ ṣàánú mi.
Kódà ọmọ náà ṣẹ̀yàn ni o. Kódà obìnrin lẹni tó ṣẹ̀. Ẹni náà wá ń bínú, ń bínú gidigidi. Àyàfi ká rí ẹni náà, ká wá kàn, ká mú ẹni náà wá sí àyín. Gbà náà látò wá mọ tó bá yẹ ká ṣe. Á bẹ̀ lọ́pọ̀lọpọ̀, àmọ́ tá a bá ṣe lé lórí.
Ẹni tó ṣẹ̀ ká mú wáyé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Èyí ò ní ẹ tètè lọ rè Musa lóògùn báyìí.
Ń bò láwàá tí ààrẹ ní ọ̀sẹ̀.
Kí ló dé tá a rí ẹ ń pàdé? Gbogbo ilé ló béèrè ẹ. Kódà bá a ṣe ń kó mítìn sí náà ni mò ń gbọ́dọ̀ ẹ bọ̀ pé kí wọ́n á béèrè nǹkan tí ò jẹ́ àrí ẹ. Kí ló dé?
Ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni.
Kódà látàárọ̀ ibi tí mo jókòó sí iná mo wà látàárọ̀ mi kú òǹbẹ. Lágbára Ọlọ́run lọ́sẹ̀ tí ń bọ̀ àjọṣepàdé.
Àmì lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ o síìkì o.
Àmì o.
Ṣé o ti wá lóògùn ṣá?
Oúnjẹ tí màá fi lo oògùn náà ló lọ rà wá látàárọ̀.
Ó ìjẹun.
Ah, dákun bá ń bá Rasídì sọ̀rọ̀, bá ń bá Rasídì sọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ owó àti Rasheed yìí gan.
Bí mo bá ránṣẹ́ báyìí á lọ bí orí tí wọ́n san gini bí tán
Ẹ kúlẹ̀.
Ṣẹ̀rí nǹkan wọ́n pèrè àparò ó jákò.
òun náà ló dé o, òun náà ló wọlé dé o.
Màmá, ẹ wò ó ibi tí mo
Látàárọ̀ tó ti lọ, ó sì ń bọ̀ nìyẹn o. Mo sì máa ń sọ fún un, kò lọ́rọ̀ gbọ́ rárá.
ẹ wò, ẹ jẹun.
Ẹ́ a máa tẹ́lì kọ́sítọ́mọ̀ rádaràda.
Ń gbọ́
Kò sígbà tí mi ní change ẹ̀. Ọ̀rọ̀ ẹ ti sú mi pátápátá.
Rasheed, ẹjọ́ ẹ̀ lọ́gá ẹ̀ ń fi sùn mí bó ṣe ń fẹjọ́ ẹ̀sùn ló wọlé yẹn. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rẹ́ mi ẹ ti gbọ́ nǹkan kan. Bíi kí n ránṣẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Last week làṣírí ẹ̀ tú. Bó ti gba owó ilé mi, ó ti ná nígbà tí mo rán yàn pé kí wọ́n kówó yẹn wá. Bó ṣe máa ń ṣe nìyẹn tó ń fojú mi rí ọ̀rẹ́ mi, ó lágbára tó sì mọ condition tí mo wà.
Ń gbọ́ Rasheed.
Ayẹlẹ o, ìbò sí o.
Ṣó ò wọ wèrè? Ṣó ò mọ ṣunú? Mò ń bèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, òun fi mí kọrin. Àbẹ́ máa wọ eléyìí ni. Ẹ gbà mí. Bẹ́rù bá mà ti pẹ́lẹ́ alájọbí ló máa bù. Ó fẹ́ jogún àlàyé láì tí ì kú. Ó dàbí pé o ti fẹ́ tẹ́. Ìṣẹ́jú kan péré ló kù fún ẹ.
Ẹ má bínú.
Kí ni gbogbo rádaràda yẹn? Má bínú, ó jẹ́ bẹ́rí ara ẹ. Ó má ṣe ayọ̀yọ̀. Àbẹ̀wò ni gbogbo rádaràda tó ń bá káàkiri? Wọ́n á kówó fún ẹ, ò ní kó jíṣẹ́, ò ń gbowó ilé, ò ń gbowó gbogbo ẹ̀. Kí ló dé? Ó bẹ́tà kó change o.
Ẹ kàn fún mi nígbà díẹ̀, màá yí padà.
Ìgbà díẹ̀.
Ṣé ẹ gbọ́rọ̀ òpònú lẹ́nu?
Ìgbà díẹ̀ ni kó tó yí padà. Ṣé o mọ̀ sí èsì pé nǹkan tí ń jẹun lórí ọmọ yìí? Ìgbà díẹ̀ ló tó fẹ́ yí padà. Wọ́n dájọ́ sí yíyí padà ni.
Gbogbo àbí kéèyàn tó yí padà náà yọ àbí yorí ìmọ̀ tí mo ṣe báyìí, ìmọ̀ téèyàn ṣe báyìí tó fi táyé lọ́rùn mọ̀mọ́ náà dúró yìí, bí mọ̀mọ́ bọ́ ṣe wà yìí wọ́n.
Yóò ṣe máa ṣe kankan bí aago ṣọ́ọ̀ṣì nu, kò lè gbọ́rọ̀.
Pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ tiẹ̀.
Etí ẹ̀ di.
Ìyàwó mi, aya mi, aya ọlá, ẹ ṣeun.
Olórí ẹbí, ẹbíyàwó yín ló ti dé yìí. Ọ̀rọ̀ sáà ní ìwé tóbi títí àfọ̀bẹ bù ń tẹ́ ẹ bá bọ̀ ń bi tẹ́ ẹ lọ, ẹ ṣàlàyé fún un.
Ẹ àbí òun wò mí bí mo ṣe ń pòtipòti bí mo ti ń ṣe. Ẹni àwa báyìí ni kì í ṣe ẹni àbùkù, ẹni àpọ́nlé ni. Ọlọ́run ó pọ́n ọ lé, Ọlọ́run ó dààmú rẹ sí. Kì í ṣèèyàn kéèyàn, gbogbo aráàlú lọ́mọléèyàn rẹ. Ọ̀rọ̀ Goríọlá ló mú wa dé yìí pé ká wá bá ọ tọ́ra àmọ̀ pọ̀ sí ọ. Ó sì mọ̀ pé bàbá ọmọ rẹ ni. Ìwọ náà sì ní í fẹ́ kó wà nírú ipò tó wà yìí. Bí wọ́n bá perí ajá, wọn ó perí ìkòkò tí wọ́n fi sè é. Ọ̀sábìímọ fún un. Ìṣù ẹni ní ìtọ́wọ́ ẹni bọ̀pọ̀ dákun lórí ọ̀rọ̀ Goríọlá. Mo fẹ́ kọ́ ọ dákun dábọ̀ kó o fi èdè nú, kó o forí jìn ín. Dákun, Ọlọ́run ó dààmú rẹ sí.
Ẹ wò, mi ò fẹ́ understand gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o, because kò sí nǹkan kan tó pa èmi àti Goriola pọ̀. Bàbá ọmọ mi lásán ló jẹ́. Bàbá ọmọ tí mo dẹ̀ ń sọ yìí àfẹnujẹ́ ni. Kò ṣe pé bóyá wàá fún mi ní owó iléèwé ọmọ àbí ó kó oúnjẹ wá àbó tiẹ̀ wá padà wá bẹ̀ wá wò pé báwo lọmọ ṣe ń ṣe. So wo, èmi àti ẹ ò ní business kankan, mi àti ẹ ò fẹ́ra mọ́. So mi mọ ọ̀rọ̀ yìí kò yé mi o.
Ìyàwó mi, ẹ ó dàbíi pé ọ̀rọ̀ tó lórí ẹbí ń sọ òye ọ dáadáa. Ibi ìta wa àwa bí ọ ni kó o foríjìn Goriola, wọn ló ti ṣẹ̀ sí ọ, àfi kó o dáríjìn. Láì dáríjìn, àfàìmọ̀ ní tí ń bẹ lára rẹ̀ kó má jẹ́ pé bí ó ṣe máa bá a lọ́nu ní tá a bá wá nù o.
Wo bí ìyàwó mi, ojú ò ní tiẹ̀ o, torí obìnrin rẹ̀ mi náà. Èdè ń síhun yóò máa ń dùn obìnrin ju pé kó láà bọ́ sọ́wọ́ ọkùnrin àbí mo máa wò. Àwọn túbú légèrè òde, ṣùgbọ́n Ọmọbìnrin obìnrin rẹ wà. Torí rẹ̀ náà rẹ mo ṣe máa bẹ̀ ẹ́ pé kó o jọ torí Ọlọ́run tìkúnlé abiyamọ rẹ kó o bá mi rò, kó o ro tọmọ yòòbí fún un. Mo mọ̀ pé gòrí ti ṣe ẹ̀ gan-an. Jọ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ rẹ mo bẹ̀ ọ́, jọ ó yá mi.
Ọ̀rọ̀ yín ti yé mi báyìí.
Àbí kì í ṣe pé mo
Ó tẹ̀ tí wá yé mi, ẹ̀yẹ́ má sọ̀rọ̀ jù. So ibi tẹ́ lọ, wọ́n sọ pé mi ni mò ń ṣe. Ah, má ṣe o. Ṣé ẹ rí ẹni tí ó fi nǹkan tó ń ṣe Goriola ṣe? Orí ló ṣe fún un. Ó yẹ kí Goriola kú pátápátá ni. Ládùúgbò gbogbo wọn tó ṣe fún èmi.
Kí ló mean? O ṣòwò yẹn ni. Which means ká máa lose ilé yẹn nìyẹn. What are you talking? I will call you back. I will call you back.
Baby, ilé ìwòlẹ̀ tún lose.
Actually, n tó ṣẹlẹ̀ gangan, mo fẹ́ fi ṣe surprise fún ẹ. Ṣé o mọ̀ pé oyún wà ní kún ẹ̀sìn? Canada ni mo fẹ́ kó lọ bí ọmọ yẹn sí. Èmi ò dẹ̀ fẹ́ kó kan lọ́bẹ̀ kó kan wà ní any house. Mo wá fẹ́ ra ilé kan fún ẹ. So mo ti ra ilé yẹn, mo ti ń sanwó ẹ̀ lọ díẹ̀díẹ̀. Ọ̀rẹ́ mi tí mo wá ní kó yá mi lówó kí n fi balance ká lè gba kọ́kọ́rọ́ ilé yẹn, ló wá sọ fún mi ń sìn pé ẹ pẹ́pẹ́sẹ́ o, òun ò lówó o, òun ò lè yá mi lówó o. Tí n bá dẹ̀ ti ṣe, máa lose ilé yẹn nìyẹn. So
Baby, báwo ló ṣe máa ṣàdúró nǹkan tó tóbi báyìí? O ò dẹ̀ sọ fún mi. Ṣé ọ̀rọ̀ ilé tó dẹ̀ sọ yóò dẹ̀ real?
Ah, ó real now. Ṣé mo sọ fún ẹ pé mo nílé kan ní Toronto? It's there. The same process tí mo fi ra ilé yẹn, òun náà ni mo fi ń ra ilé yìí. Ṣé document tí mò ń tọ́jú tó ń sọ pé kí ni mò ń tọ́jú yẹn, document ilé yẹn nìyẹn. Tí n bá dókè ń sìn, màá fi hàn ẹ́. Ṣé yẹn ń sìn? That is it. Ilé yẹn real, but tí yóò bá dẹ̀ ti sanwó, ìyẹn lọ nìyẹn.
But notwithstanding, a lè jẹ́ kí ilé yẹn lọ bẹ́ẹ̀ yẹn náà. Definitely o ti fún wọn ní deposit tẹ́lẹ̀ nìyẹn. Balance ló kù tó fẹ́ balance up.
Ọ̀rọ̀ òyìnbó téèyàn báyìí tí tó yẹ ọlọ́mọ ṣe kò ń pa lákàrà fún òyìnbó. Mo gbọ́dọ̀ sanwó before the end of this month. Tí n bá fi lè sanwó, màá gbàgbé ẹ nìyẹn. Àwọn check tèmi náà dẹ̀ fẹ́ gbà táwọn tí mo yá lówó, wọn làwọn máa fún mi lówó by the end of next month. Kò sí nǹkan tá a lè rí ṣe sí, jẹ́ ká gbàgbé ẹ.
No, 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 like bí èlò ni owó tà ń sọ yìí?
Owó kékeré, owó yẹn nílẹ̀ lẹ́yìn bí owó kékeré, just one small cheap money, ₦30 million, owó kékeré ni.
30 million ló pe lówó kékeré, baby.
Jẹ́ kí lè yẹn máa lọ, má wọrí èyí tá.
Irọ́, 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 ṣó mọ̀ pé ìwọ olówó ni ìwọ, èmi báyìí mò ń bọ Ọlọ́run ni. Ẹ ò lè fi owó tèmi wé irú owó tí wọ́n ní. 30 million. Ṣé o rántí ilé tí mọ́mì ìwé ò fún mi yẹn?
Tí mo fi ní kó má tà mọ́, kó gbàgbé ẹ̀.
Táwọn telecommunication company sọ pé àwọn fẹ́ ra yẹn, tí mo ní mo tà fún wọn yẹn. Commissioner ti ń bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. In fact, weekend yìí lọ́nà àwọn máa sanwó tí máa ti sọ wọn pé mo ti gbà. So irú owó yẹn 45 million.
Bí èlò? Definitely. Tí o bá fi lè fún mi ní 30 ní weekend yìí, màá fún ọ lówó next month. Mo dẹ̀ mọ̀ wẹ̀yìn obìnrin, èmi ò lè fún ẹ kọjá 60.
60.
Kí ló ń sọ yìí?
Thank you.
Oxygen. When you talking, I don't talk. When you are breathing, that is when I'm breathing.
Guys, tí ó ń bèrè uncle.
Okay, well. Okay. That's Boye and Debo.
Oh, nice to meet you guys.
That's my oxygen mi nìyẹn. I call her oxygen torí tí mo fi ń mí nìyẹn.
Baby.
Yeah, that's it. You guys, báwo lẹ ṣe mọ bíbá yìí?
Yes, sir. Gbàtà ti pé fóònù yìí tẹ̀ gbé call, àwa kọ̀ wọ̀ pé ká pe Uncle Bayo, wọ́n dẹ̀ júwe bíbá ẹ̀ fún wa ní tiwa.
In fact, a ti délé yín tó wà ní GRA, but unfortunately títì pa ló wà la ṣe decide pé ká pe Brother Bayo.
Ah, that's good, that's good. No problem, guys. Ṣé rí ibí yìí ni mo wá fara pamọ́ sí lọ́dọ̀ ìyàwó mi. Pé iṣẹ́ yẹn ti pọ̀ jù, I need rest. Àwọn consular yẹn ò jẹ́ ń gbádùn. Everybody wanna talk to me and I say, wá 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 wá. Mo ní láti sinmi. Ẹni tí mo bá fẹ́ kó mọ bí ló máa mọ bí. Ẹni tí mo bá fẹ́ kó mọ̀ pé ọ̀dọ̀ oxygen mi ni mo wà ló máa dé bí. Yeah, ṣé ò sí?
Kò sí kó má bàa sí wàhálà púpọ̀ ní sá. Ẹ sà, ọ̀rọ̀ travelling yẹn la bá wa sà. Bẹ́ẹ̀ ṣe bá John ṣe yẹn tó fi rí permanent residence ní Canada yẹn, òun náà la wá fún un.
No, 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 no. Ah.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi yín ò lè ṣe é ṣe. Ṣe nígbà tí mo ti ṣe John yẹn, ẹ bá ti sọ̀rọ̀ má ti ṣe ẹgbẹ́ náà lẹ́wà tí mo ṣe ti Ládi tí Stephen náà gba tí ẹ sọ̀rọ̀ gbogbo gbà yẹn gbà tí mo wá wà lọ́lùdé pé mo ń sinmi ń sìn lẹ́wà lẹ́fẹ̀ẹ́ ṣe nànà iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀, my darling.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ sà, ṣe rí nǹkan tẹ́ bá lè bá wa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lè máa bá wa ṣe o, torí bọ́lọ́run ṣe ń ṣe tí ọ̀rọ̀ físà yìí tó fi ń jẹ yín lọ́wọ́, à ó ló Ọlọ́run fi gbé yín kó àwa náà, so àwa náà gbúdọ̀ jàǹfààní yín. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé towó ni, in fact, a ready láti náwó. Àbí?
Iyekíye. Ẹ wo ẹ ọ kékeré tiẹ̀ lọ́rọ̀ ti owó, iṣẹ́ kan pọ̀ lọ́wọ́ mi ni. Màdìyà, kí ló
Assist one now if you can do it.
Tó ti sọ̀rọ̀ ẹ, ọ̀run ti pàṣẹ sí i, ọ̀run ti pàṣẹ, ọ̀run ti stamp
Ẹ ṣe, ẹ ṣe, ẹ wò, ẹ ṣe máa
Hey, no problem.
ẹ̀.
ẹ ṣe bọ́dọ̀.
Màá bá Báyọ̀ sọ̀rọ̀, àá wá space fún yín tó ń dẹ̀ tó ti dá sí yẹn, ó ti ṣeé ṣe nìyẹn.
Ok. Ẹ ṣe gan ni, ẹ ṣe máa ẹ ṣe.
Ẹ wo àǹtí, ẹ ṣé gan-an.
No problem. No problem, no problem.
Bẹ́ẹ̀ ṣe ṣe léyìí tí inú wa fi dùn yìí, Ọlọ́run á jẹ́ kí inú tẹ̀yìn náà dùn. Á dùn délẹ̀ délẹ̀ jù bẹ́ẹ̀ nǹkan ṣe é lọ.
Àmì o. Ó yá, ẹ jẹ́ kí n ṣe yín lálejò, kò ní dákẹ́ wá bí kẹ́ má mọ̀ kankan.
Ah, ẹ wò, àti pẹ́ àtúníbòmí ìta fẹ́ lọ.
Ẹ mo insist. Tẹ́ bá tiẹ̀ jẹ́ wọ́n mọ̀ kankan.
Ẹ kò sí problem, at least for the first time.
Mo ń bọ̀, kò sí wàhálà yìí boys.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣe, all right.
Goriola ní lọ́ọ̀yà, òun tún là lábẹ́rẹ́. Goriola ní fámà, òun tún ní tíṣà.
Ẹ hold on, ẹ hold on. Báyìí báyìí ní sọ̀rọ̀.
Mr. Goriola ní banker, all in the name of love, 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 Mr.
Hello, oh, agent.
Lover Boy.
Agent, ẹ̀yẹn ó easy. By tomorrow, ní ọ̀la, àwa gba check yẹn. Lọ́ọ̀yà náà ti kọ gbogbo document, àá máa pè ń sìn, á kó wá adé sign. All right, thank you very much. Ó dàbọ̀.
Thank God. In fact, ó ní everything ti ready. Pé ká kọ́ make all necessary documents available. Mo ní kò sí problem yẹn ti wà ńlẹ̀ already. Kọ́kọ́ mi kò sọ final kìíní ni.
Sórí ìyẹn kọ́ ló bá mi ń sìn, á bá ṣe máa lọ renew passport ẹ because consulate Canadian embassy ó ti ń pè mí pé àwọn oníkan ṣèwé lẹ̀, citizenship ẹ ti ready, kàn fún ẹ visa kó dẹ̀ lọ ní.
Really? Darling, tó máa ló ti yá, ó ti yé mi náà. But gbogbo kìíní bí àlá lórí lójú mi o. Tó máa sọ pé citizen ìlú òyìnbó, citizen ìlú òyìnbó. Èmi máa ń feel pé ah, nǹkan tó wà difficult gan ni. Ó wá yà mí lẹ́nu pé ẹni tí mò ń bá káàkiri ó ní easy access to gain that.
Listen, listen, listen. Kí ló ń sọ yìí? When I call you my oxygen, I'm ready to do anything. And that is why it is always good to move with well-informed people that can change our lives.
Thank you.
No, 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 hold on, hold on, oxygen, hold on. Our Excellency Remi Tinubu àti First Lady kan náà ń dúpẹ́ lọ́wọ́ mi, mo ṣe fáwọn yẹn, not to talk of you that you are my life, you are my wardrobe, you are my oxygen.
Really? Thank you so much.
Darling.
Everything is happening so fast. Oh my God.
Èèwọ̀ ló yẹ kí n máa bí mo ṣe ń wọ ẹ̀, òun ṣe mí lóore, o tún sọ táyà, o ní o tún dúpẹ́, mi ò mọ̀ why. Can I go and eat something, Shiro?
Of course, your favorite is ready.
Make me happy. When I say you are my oxygen, I know what I'm
Mr. Goriola ní banker, all in the name of love, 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 Mr. Lover Boy. Stop telling me rubbish.
No, mi ò gbogbo phone yẹn ring at all o. I was in my bathroom. Ṣé dada ni, how are you? Mi understand. You mean your 10% has not been paid? Ah. Oh my God, I'm so sorry. I'm sorry. I mean, ẹ̀yin náà mọ̀ pé this is not the first time that jọ ń ṣe business papọ̀. Ah, mo ti mọ nǹkan tó máa fà á o. Ọkọ mi tó travel nìyẹn o. But not to worry. Màá san, màá san. In fact, màá bá yín fi nǹkan kan lé lórí. As soon as my husband gets back, I'll pay you. Ṣé ti gbọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ah, kò sí any reason fún wa láti má fún yín lówó yín nígbà tí check ti clear tipẹ́tipẹ́, tá a lè ti gbowó tiwa. Ẹ̀yin tọ́kọ mi bá ti dé, èmi á send it. I will personally send it to you. Eh? Kò sí wàhálà. God bless you. God bless you. There's property. Okay, you know what? Let me call you back because I don't want to discuss this on your credit. Eh? All right. Okay then. I'll pay padà láìpẹ́.
Goriola ní lọ́ọ̀yà, òun tún là lábẹ́rẹ́. Goriola ní fámà, òun tún ní tíṣà.
Mr. Goriola ní banker, all in the name of love, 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 Mr. Lover Boy. Stop telling me rubbish. I already know you can never give what you don't have. Oh, yeah, Mr. Goriola. You wanna eat your cake and have it. Oh, ọ̀rọ̀ yóò lẹ́yìn o. Ah, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ìgbàgbé ló ṣe ẹ́ póhùn tó bá fọ́ sí fèrè ní fèrè máa dún sóde. Àní òfin gbàgbé ṣe bùgbé póhùn tó bá fọ́ sínú fèrè ló máa fún síta. Ògbìn láǹretí ewédú, ògbìn kòkó retí pákí, Mr. Goriola.
Olórí ẹbí, èyí pọ̀ o, èyí pọ̀ o.
Olórí ẹbí, olórí ẹbí,
Ó ń dá kẹ̀kẹ́ tó tó báyìí.
Goriola balẹ̀ jẹ́.
Ó bàjẹ́ o, ó bàjẹ́ o, ó bàjẹ́ o.
Àbẹ́ẹ̀rí bọ́mọbìnrin tí ń gbé kárí ara wọn ni.
Ó bà nǹkan jẹ́, dákun ọbẹ̀ mi.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ọmọ ìkéré ara mi ni mí, ẹ má ṣe bẹ́ẹ̀.
Mílíọ̀n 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 mílíọ̀n. Olórí ẹbí, ẹja tó tọrọ fúnra wa. Àṣọ ọmọ tó gbé lẹ́kọ̀ọ́ tó já kutukutu, ó gbàdúró owó yẹ àwọn ò jẹ́ mbẹ̀. Ok, ẹ̀yin àti ẹlẹ́jọ́ náà ẹjọ́ máa ràn.
Èmi Goriola tí n bá rí mo lè fagada búwọ́ kí n fi bẹ́ lórí sọ̀rọ̀.
Olórí ẹbí, iṣẹ́ ẹ̀pà tó ń wí yìí, iṣẹ́ ń wí yìí, ẹ̀jẹ̀ kájí èkuru kó tán láwo ìyẹ́ tó ń pọ̀wọ́ ẹ̀ sínú àwo wa.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tó dé gangan náà? Ṣé èmi nìkan ni Goriola fẹ́ rí ni? Ó ṣẹlẹ̀ ọmọbìnrin kan tí mo rí pẹ̀lú yín nígbà tí mo wá síbi tẹ́wà tẹ́ gbé lọ. Ẹ kí ló tẹ́ wá ń dẹ̀ mí láàmú? Ẹ lọ bá òun náà, kò níwà tó dáa, ìwà burúkú ló ní, á ti ṣẹ̀yẹn náà.
Ìyàwó mi, èsì orí rẹ̀ ò ní burú o.
Kò ní burú.
Ṣùgbọ́n ọmọ àlè èèyàn rọ̀ máa rò máa rínú yìí kò ní bí. Ó jàre o, kó o bá bínú látòní títí dọ̀la, orí ààrẹ rẹ̀ ló wà. Ṣùgbọ́n kọ́lẹ́dùá rẹ̀ mọ́tò aṣọ wa lọ́mọ ìyàn máa bẹ̀ yìí kò ní gbọ́.
Inú ẹ̀ ó tiẹ̀ ti máa rọ̀ báyìí torí èèyàn gidi alálùbáríkà ni.
Jọ torí irú òkunlé àbíamọ. Jọ jọ ìyàwó mi kúnlẹ̀ fún rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ yé ṣe kọ́tẹ́ ìṣe mi ò láìkí ẹ má ṣe
Alálùbáríkà.
Jọ
má kúnlẹ̀ fún mi, ọmọ ìkéré ara mi ni mí. Ẹ wo, ẹ̀kọ́ tẹ́mi fẹ́ sọ fún yín lélẹ̀, torí àlè sọ yín pé kàtórí àwùjáre kí tọ́ tán lẹ́nu. Ṣẹ́rí ìmúra tí mo mú yìí, ṣọ́ọ̀pù mi ni mo ń lọ, àwọn kọ́sọ́mọ̀ mi alẹ́ ti máa dúró dè mí. Mo respect yín ní gbogbo time tí mo fún yín. Ẹ ṣáà mo mi tẹgbà wọlé, ẹ bá palẹ̀ máa tilẹ̀kùn lẹ́mìí sìn.
ìyàwó mi, má ṣe bá a, má ṣe bá a.
Ẹ má jẹ́ gbọ́ yín, ẹ má jẹ́ bá yín o.
Olórí ẹbí, èmi ẹ dúró.
Bọ̀dà dòsí ẹ̀ ń ṣe èèyàn.
Ẹ fún àti tọ̀ gbẹ́gìrì báyìí nísìn kí ló
Bẹ́ẹ̀ sì wọn tún máa ṣe mọ́.
ó ti ní lábáwá.
Orí ọ̀la, orí ọ̀la.
The Lord is good. The Lord is good. Like I said, the Lord is good. You're blessed. Shiburamakata satamaya sobo. Sinkolodia sa.
Ẹ jọ̀ọ́, ó ti tó.
This is my sister in the Lord, Sister Rachel. Say hi to mommy.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbé kan. Sister in the Lord, àbí ẹ ṣì gbé kọ́nà. Ẹ jọ̀ọ́, Mr. Bororo, ẹ pẹ̀lẹ́, fàwọ̀rajà, àbí ibi ilẹ̀ tún gbede, ibi ló tún kàn sí, àbí bọ́ ìṣe bọ́ síbẹ̀ yẹn fún mi. Ó yá now, kọ́kọ́ bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi náà. Ó yá, ó yá, bá mi mú gbà fún mi. Now mo wà sure pé gbogbo ohun tó wà ní orí ẹ̀ láti òkè délẹ̀ báyìí, èmi tí mo rà á ni. Ó yá, strip him off for me now.
Excuse me.
Ẹ bá wọ, ẹ bọ́ something. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ n kọ́kọ́ wo ṣé tèmi ni ẹ̀mí mo lélẹ̀. Ó yá, next one. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ bẹ̀rẹ̀ sí bọ fún mi. Ìyẹn lẹ fi ń kó wọn ní búrẹ́dì dé, lẹ fi ń kó wọn lómi ọbẹ̀ jẹ, èmi náà mo lélẹ̀. Ó yá.
Holy Ghost, Holy Spirit,
Ẹ Holy Ghost fire, ẹ máa bọ̀ in the name of Jesus. Ó yá, ẹ máa bọ̀.
in the name of
Máa mú ẹ, ẹ rí wọn, ẹ rí wọn.
Ah, what's going on here?
Wọ́n ti rí vision sẹ́yìn náà, wọ́n gba vision wọlé àbí ẹ wọ́n tètè pọ́pù, ẹ rí wọn.
Ah, madam, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Ẹ jọ, ẹ bá sàgbẹ́. Madam.
Uncle, what happened?
Gbogbo ìyẹn òkun èmi, ìtọ́kàn mi sì ni pé kó fún mi ní owó tèmi, kó dẹ̀ gbogbo ohun tí mo dàrá pátápátá bọ́ sí kì í ṣe tèmi, orí yọ ẹ.
Oh, madam, ẹ take it. Ẹ jọ̀ọ́ madam, hotel la wà. Ṣé lè tẹ̀lé mi lọ sí ọ́fíìsì mi ká sọ amicably torí àwọn other guests? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Kò kàn mí, gbogbo ẹni tó wà mí pátápátá ló máa mọ tèmi àti ẹ̀ sí ètí fi jóná. Kò kàn mí o, orí yọ wípé pátá yìí lásán gan èmi kan mo ní kàkà bẹ́ẹ̀ máa bọ́ sí òkun sí kò tó máa ṣẹlẹ̀. Ẹ rí wọn, gbogbo tó fi ń kó wọn lómi ọbẹ̀ jẹ́ ni o. Ó pe àwọn pásítọ̀, ẹ bẹ̀rẹ̀ kí ni mínísítírì ẹ̀ kò ní orúkọ. A kàn máa parọ́ kiri, a máa dúpọ̀ àwọn èèyàn, máa gbá wọn. Èmi ò sí láyé tó máa gbá mọ́ o, ṣó ti gbọ́? Mi ò kíá ẹ bọ́n ṣe rí. Ó yá nú ẹ̀yin boys, let's go. Ẹrù ẹ̀ wọlé wà ní mọ́tò, ó yẹ ẹjọ́ ẹ bọ́ síbí fún mi.
Ṣẹ́tìrì òun ni tó fi kíkí gbámọ́ ní ojú kan tó fi ń parọ́ mọ́ ẹ gba màdàmú ẹnìkan máa bá mu lọ torí èyí ló kàn. Ó yá wọlé fún mi, ẹjẹ káṣọ sínú mọ́tò fún mi. Àgọ̀wọ̀ ẹ̀ bá mi bá àgọ̀wọ̀ ẹ̀ kálọ́rà.
Ẹ̀yin lẹ tún ra ago náà.
Orí yọ kì í ṣe tèmi. Torí ó yá má jẹ́ kó máa tàn ẹ́. Ó yá jáde.
Oh, devil is a liar. Devil is a liar.
Uncle, uncle, uncle.
Sister, I know her. The Lord said in Matthew chapter 7, verse 7, I shall be given and not I did not ask the Lord before helping this.
Uncle! Uncle, uncle,
I pick her from the scratches.
Ìtàláwà.
The Lord will fight for me. Holy Spirit will fight for me.
Amen, uncle, uncle, but Ìtàlẹ́wà, you are naked, sir. Ẹ wọlé.
Shobolapa, korosoloboboborakataya masata sobo.
Seriously? And you? Kí ló kù? Ẹ jọ̀ọ́, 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 ẹ kóra yín lọ. Àwọn ọmọ olóṣó, Ọlọ́run yọ ẹ tí wọ́n já wọn gan sí o.
Báwo ni? Thank you very much. Mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore tó ṣe fún mi. Èèyàn ṣe nǹkan tó tún yàn dẹ̀ tún mú mi wọlé and you look so cool. Actually, ẹ̀ ń bá má tún pè ẹ́ ná. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lady yẹn wá bẹ̀ mí sí ni. Wọ́n ló ní mental problem. Èmi náà mọ̀ torí ẹ̀ ni mi ò ṣe jà, ni mi ò ṣe sọ̀rọ̀. Wàá rí bó ṣe ṣe ó káṣọ lọ, ó kàn rìn. Ó ní àwọn family ẹ̀ ti wá bẹ̀ mí. Mo dẹ̀ ní mi lè sùn wọn, wọ́n ṣáà ń bẹ̀bẹ̀, wọ́n gbé sàn wá, wọ́n gbé Fẹ́mi Fálànà, gbogbo wọn wá bẹ̀ mí ṣáà, mo dẹ̀ ti forgive wọn. All right, darling baby. Sorry. Okay. Ìwọ náà rí pé mo nice. Ká lọ jẹ dinner. All right, thank you very much. Merci beaucoup.
Goriola ní lọ́ọ̀yà.
Ó ti lóyún oṣù 3. Ṣó ti rí sìn ìgbà tí mo fún ẹ lórúkọ mẹ́ta ó bá mi jiyàn tí n bá ń pè ẹ́ ní rábì mi, mo mọ̀ nǹkan tí rábì mi. Ìgbà tá a pàdé mo ti lóyún despite the fact pé mi ò lọ́mọ rí. Ìwọ wá wò, Ọlọ́run wá lò ẹ́ ní rábì tó jẹ́ pé òun ní ọkàn mi tó ń ṣiṣẹ́ nínú ọkàn mi, tó ń darí ẹ̀ síbi tó wù. Ìwọ ni rábì tó ń bọ́pọlọ mi ṣiṣẹ́, tó ń ṣe bí ó ṣe fẹ́. Ìwọ ni rábì tó ń bá inú mi gbé, tó ń darí mi síbi tó wù. Olùkọ́ àgbà nìyẹn. Sórí tí ẹ̀dá bá wà tó jẹ́ àkàndá Ọlọ́run tí ò ní rábì, Olúwa ẹ̀ kàn máa máa rá kiri bíi rabbit.
But hold on, ìgbà tí èmi nìkan gbàdúrà orúkọ yìí, orúkọ ògo la fẹ́ sọmọ nù mí.
Ìwọ ló máa fún. As rabbi, wàá lọ wo àwọn verses nínú Bible. Wàá wá mú kan bẹ́ẹ̀. You choose it and you name you. I mean, tó bá máa jẹ́.
Oh.
And again, n tí mo ṣe ń pè é ní rabbi, look at you. Mo ní mo fẹ́ ṣe business 9 million. You get me the money. Ìgbà wo ni máa dágbára fún ẹ? Orí kì í má worry. Look at my rabbi.
Nǹkan tó bó ṣe yẹ kó rí náà nìyẹn, ọkọ ló lówó orí aya náà.
Ó ṣe rabbi, sórí bí a ṣe rí ọmọ yìí, Ọlọ́run fi hàn mí ní ọ̀nà púpọ̀. Tí a bá wo Job, okay, hold on.
No, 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 no.
You know what I'm going to do, Rabbi?
Okay.
Màá fẹ́ lọ sí Israel, so màá ní 2 million.
Hold on, hold on. Mo ti máa sọ nǹkan fún Ìgòròọlá. Mo sọ pé gbogbo properties tí dáàdi mi fi sílẹ̀, àwọn gan sọ wọ́n emphasize kan tó kú. Wọ́n ní gbogbo nǹkan táwọn fún mi kì í ṣe tèmi nìkan torí ọkọ mi.
Okay.
Ìgbà tó náà dẹ̀ ti gbọ́kọ mi fún mi, kí ló tún kù? Anything you want, darling.
Rabbi, mo ń lọ Israel, à ń lọ ilẹ̀ mímọ́ náà, à ń lọ ṣàdúrà ayọ̀ fún ọmọ yìí. Ọlọ́run máa fi hàn pé ìwọ náà wá rí pé ọmọ ológo tó wà ní ògo tó ń gbógo ṣògo ni ọmọ yìí máa jẹ́. So iye tó bá wù bá kọ sí check, I will go.
Anything for you, darling.
Oh, I love you.
Trust me.
Rabbi, Rabbi, ah, Ọlọ́run fi hàn mí, mo dẹ̀ pa.
Yes, darling. Yes.
Ìjà gbé mi débi ayọ̀, Rabbi. I love you. That's my baby. Thank you, darling.
Bí mo ṣe mọ Goriola ò jù báyẹn lọ. Ṣé wá rí látìgbà tí mo ti mọ Goriola, kò fi ọjọ́ kan báyìí fún mi láyọ̀ rẹ̀. Kódà ayọ̀ kékeré tó lè fún mi, ìbànújẹ́ tó wá mú wá, ó ju gbogbo yẹn lọ. Ṣùgbọ́n ara mi ni mo blame. Yeah, ara mi ni mo blame. Because I should have known better. Gbogbo gbèsè tí Goriola dá sílẹ̀ fún mi, mi ò tí san tán.
Máa gba owó mi wò ó ní ẹ̀ nígbà lónìí ni màá gbọ́.
Ah, manager, kí ló ṣẹlẹ̀? Eh, madam, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ ra sa. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ ṣe bẹ́ẹ̀ ìyàwó ẹ̀, Mr. Goriola, àbí kí ló ń porúkọ ẹ̀? Ó ra aṣọ lọ́wọ́ mi 700,000. Ó Tó ara bàtà 150,000 to match. Up till now, after 2 months, kò fún mi lówó mi. Lónìí iṣẹ́, màá gbowó mi. Màá burn ọ́fíìsì yìí down.
Ẹ wo arábìnrin, bàtà lèmi ń tà, bàtà tí wọ́n ń sọ ọ̀hún, ọwọ́ mi náà ti gbà fún un. 150,000 nìyẹn. Ó tún wá sọ́dọ̀ mi lé again, wá gba bàtà mẹ́rin. Ó ló máa sanwó ẹ̀. Mi ì rí o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, madam, ẹ gbọ́, èló ni gbogbo owó tá à ń sọ̀rọ̀ yìí?
1.1 million ni o.
Ah ah! But báwo lẹ́yìn náà ṣe máa ta ọjà 1.1 fún yàn? Ẹ ó ti pọ̀ jù náà.
Àgọ̀ nìyẹn o.
No sir, mi sọ pé ẹgọ̀, but ó ti pọ̀ jù. Èrè ló gan lèèyàn gan jẹ lórí hòtẹ́ẹ̀lì tá a gbé sílẹ̀, èrè ló là ń jẹ tá à ń jẹ 1.1 million.
Ó lóun lòun ní hòtẹ́ẹ̀lì, àbọ̀ nǹkan ló ní hòtẹ́ẹ̀lì yìí. Èèyàn wá ní hòtẹ́ẹ̀lì máa ń mi lè ta nǹkan 1.1 million fún. Ah, èlò lọ́ fi ń kó hòtẹ́ẹ̀lì, èlò ní 1.1 million.
Wò ó, téèyàn bá rí ọkọ yín pẹ̀lú kọ́lọ̀ ara ẹ̀, èèyàn á kó sí lọ́wọ́ sáà ni fàwọ̀rajà ó ń gbèsè.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin náà ni màá bẹ̀. Ẹ fún mi ní one week. Ṣe rí láàrin ọ̀sẹ̀ kan tí ò bá sanwó yín, ṣé ń gbọ́ dádì, màá san, ẹ wá bá mi, màá san.
Ọ̀sẹ̀ kan kì í máa pẹ́ pé.
Tí ọ̀sẹ̀ kan bá pé, tówó mi ò bá pé, madam, ẹ mọ orí èèyàn tí mo jẹ́. Èmi àti yín á jẹ́ wọ ṣòkòtò kan náà.
Ẹ wò ó, ẹ mọ́ ti lọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ fún mi nọ́mbà yín torí ọ̀sẹ̀ kan lè pé kí n má rí yín.
Kò le tó yẹn, ṣé bẹ́ẹ̀ mi ni mo fún yín ní word mi, máa san ni. Ẹ jẹ́ kí n fún yín. Ah.
Ṣé ẹ ní fóònù lọ́wọ́ pẹ̀lú?
002346109.
Ẹ dákun, ọ̀sẹ̀ kan yìí pẹ́ pé o, ọ̀sẹ̀ kan yìí pẹ́ pé o, mo burú gan o, mi ìgbádùn o.
Ẹ má wọ. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, kí ni wọ́n ṣì ń dúró ṣe? Padà sẹ́nu iṣẹ́ ẹ̀ jọ̀ọ́.
Ó tún kù mà ó kù mà lórí ọ̀rọ̀ Uncle Goriola náà ni. Ní last week Monday yìí, ó ní wọ́n pè mí tí wọ́n sọ fún mi pé ẹ̀yin àti wọn ẹ ti jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹni tó ń supply wa ní diesel, pípẹ́ fẹ́ change supplier.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìgbà wo ni Goriola jẹ́ tó ń supply wa ní diesel ní hotel? Because òun sọ̀rọ̀ kàbàkàbà lẹ́nu. Ìgbà wo ló jẹ́ tó ń supply wa ní diesel?
Uncle Goriola kì í ṣe ẹni tí mo lè gbéná wojú ẹ̀. So lójú ẹsẹ̀ náà ni mo send owó sí wọn.
Anyway, how many litres ló kù fún wa ta ní lótẹ́ẹ̀lì yìí?
20 litre péré ló kù.
20 litres? Báwo lè ṣe máa ń ṣiṣẹ́ báyìí? Jọ kí la fẹ́ fi 20 litres ṣe ní weekend? Tó rẹ̀ pé weekend gan la máa ń busy jù, la máa ń ní guest jù. Ṣáà lọ pé ó supplier bá wọn sọ̀rọ̀ ní kó wá já diesel fún akódẹ̀, make sure kó monitor wọn. Because máa send owó wọn sí wọn. Ṣé wá rí o, àwọn gbèsè mo ṣe ń san lọ́wọ́ mi tí mi ò tí san tán. Kò dẹ̀ wá tì torí ẹ̀ kí ní mo ro burúkú sí Goriola. Mi ò ti torí ẹ̀ ro burúkú sí látàárọ̀ dalẹ́ rí. Nítorí ẹ̀ ni mo ṣe wá o, dádì ẹ jọ̀ọ́, kẹ́ ẹ wẹ̀ mí mọ́, kémi lè máa bá tèmi lọ.
Àgbọn ń ṣẹ́, oyin ń ṣẹ́, ojú olóko sì rèé kùlùbù kùlùbù ni. Gbogbo yín ń pè iṣẹ́ yín, ẹ̀yin kọ́. Ojú ń gbénú ilé kò dé ìlú. Ara ni tí gbénú ilé tí yọ àdófìjà. Ẹrú onífẹ̀ẹ́ ni bàbá mi alájogun. Ẹ wò ó, kí ni orúkọ ìyàwó Goriola àkọ́kọ́?
Ẹ ṣe bàbá. Ẹ Jùmọ̀kẹ́, òun re ìyàwó rẹ̀ àkọ́kọ́. Oyèníkẹ́, òun re aya ẹlẹ́ẹ̀kejì, òun re òjókòó yìí.
Ọ̀paró kan kì í báró kù. Ẹ wò mí wò, kò sí ẹnì kankan tí ń ṣe Goriola nú àwọn ìyàwó rẹ̀ méjèèjì.
Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ jọ̀ọ́, yẹ kí mi máa bá tèmi lọ. Mi ò mọ nǹkan kan pa ọmọ yín tó ya wèrè.
Ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà ò bá bẹ̀ lọ. Àyàfi kẹ́ ẹ múra gbági. Ẹ wọ ẹni tí Goriola ṣe lọ.
Àdéhùn ìsáàpá máa gbà báyìí.
Bí bẹ́ẹ̀ kọ́, ayé ò ní tàtẹ̀yìn gbẹ́wù yín o.
Ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́, èmi tún fẹ́ sọ nǹkan kan o, tẹ́bà ní tèmi pọ̀. Ṣe bó lọ́mọ obìnrin kan tó jọ wà nínú mọ́tò ńjọ́ tí ó ya wèrè yìí? Ṣe bí òun nìkan náà ti ń rúra wọn bọ̀? Ẹ wá yẹn kan.
Báwa o.
Ẹ dákun, ó máa ń dùn mí gan bóyá torí pé ẹ jáde rí Ní ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ àṣà wa tá a jáde káàkiri, ọmọ tó já kutukutu, báwo lo ní ká máa lọ wá ọmọ tó wà nù mọ́tò? Báwo la ṣe fẹ́ rí yẹn, la ṣe fẹ́ trace ẹ̀?
Ok o, dádì Èkó, ìgbà tí a fi máa tún fóònù Goriola, àwọn yẹ kẹ́ ẹ rí náà. Á ní nǹkan tó fi sẹ́bà àwọn sẹ́kọ̀ọ́ ní òṣì tó ń kó káàkiri.
Sórí ọ̀pọ̀lọ́ tún wà ní ètò sọ yẹn díẹ̀.
Èkó Èkó yìí náà ni.
Ìjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládì.
Sẹ́yìn náà rí ni, ẹ wo presidential suit tí mo wà, AC ẹ̀ ń fẹ́ lẹ́lẹ́.
Torí pé ikùn jọ̀gẹ̀dẹ̀, ikùn rẹ̀ di kò mọ̀ pórun tó ní pa.
Èmi aládàáni kan jẹ lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe irú presidential suit tí mò ń sùn sínú ẹ̀ fún yín.
Ìgbà tí wọ́n bá ẹ sọ ó pé ẹ̀rọ o.
Ẹ̀yin o, ẹ̀yin. Lélẹ́lẹ́ àlélẹ́kúnlẹ̀ island.
Ìgbà tí wọ́n bá ẹ sọ ó kọ́ tí kún ẹ Goriola ojú àti já kò wá tán bí níbo la mọ̀ tí ṣẹlẹ̀ tí ṣẹ̀ wá o.
Hello? Báwo ni? President àbúrò mi yóò wá pa, màá pè ẹ́.
Ṣebí ẹni tí ò níyàwó yẹ kó dégbò ẹ̀.
Okay. Ah, AC nice.
Àhẹ́ ìjà ó ti gùngìrè kọjá ewé o.
This is a fantastic presidential suit. Ẹ wo suit tí mo wà yìí.
Goriola ó kù wá kú wàrà o.
Ah, that's nice. Ó dà bẹ́ẹ̀. Okay now. Kò sí wèrè.
Kò wá tán bí. Ìjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládì. Torí pé ikùn jọ̀gẹ̀dẹ̀, ikùn rẹ̀ jí.
Ó ẹ̀yin lè pè mí tó ń sìn kájọ sọ̀rọ̀ tán. Ẹ pẹ̀lẹ́ o.
Bàbá, ẹ máa wọlé bọ̀.
Ṣé bí ni?
Bẹ́ẹ̀ni, kò sí ìyọnu, kò sí ìyọnu rárá rárá, kò sí ìyọnu, please. Kò sí problem, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ rọra o.
Ṣé àní ìsìtúrà? Ẹ kú dédé wò, ẹ pẹ̀lẹ́ o. Ẹ dákun sísí mi, ẹ̀yin ni àwa bá wò. Ẹ ṣáà mọ Goriola dáadáa. Ẹ mọ̀ ẹ ṣeun. Ẹ dákun, ẹ̀yin ni àwa bá torí Ọlọ́run, àwa bẹ̀ yín ni. Torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní jọ́kìnní àná, wọ́n ní wọ́n rí yín nínú ọkọ̀ pẹ̀lú Goriola. A sì gbọ́ pé ọ̀sẹ̀ yín lẹ ṣe dá sẹ̀ríà fún. A máa rí bẹ́ẹ̀. Ẹ wá jọ torí ìkúnlẹ̀ àbíamọ, àwa bẹ̀ yín ni, àbá tìjà wá. Ẹ dákun, ẹ bá ní foríjì. Ntẹ́ ẹ bá fẹ́ ká ṣe, à á ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Olórí, ìwọ ọmọ burú o. Ẹ jọ, kí ni ìbá ṣe fún ẹ tó wá jẹ́ wípé wèrè ló kù kó lọ ya ọmọ ọlọ́mọ wá o? Bọ́ba yóò rí ọ tọ̀run wọ̀ o, àti pé ẹ̀yin lẹ mú mi, ẹ mọ̀ mí o. Àti ọmọ tó yàtọ̀ sí gbogbo yín tó lọ gbé kó bí ìṣe ń wọ ọjà kí n ta bá
Kí ló dé? Kí ló lè tó
Ẹ wá jà bíbá yìí ni.
ọjà ká ti kọ́kọ́ mọ ọmọ ibo lẹ
ṣe ń tá a jọ sọnù?
Calm down.
Ṣe ń tá a jọ sọnù?
ká ti mọ́ bọ́lẹ̀.
Ẹ jẹ́ bọ́ǹkù yín sọ̀rọ̀.
Ọ̀dà.
Bọ́dá Jòsì máa láì fi yín o.
Ẹ dákun arábìnrin, àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni ò yé o, ni ò tó o. Dákun má bínú nítorí Ọlọ́run, èdè àìyedè ni o, kò yé ni o, àbá tìjà wá o, kò mọ làákàyè ọ̀rọ̀ àti gbé kalẹ̀ ni.
Simple.
Ntí ọba fẹ́ lóòótọ́ láti dé tọlọ́pàá tá a ti lọ fẹjọ́ sùn, ṣùgbọ́n a mọ̀ pé ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ọlọ́pàá. Mo ní káwọn ọlọ́pàá ọmọ ìtẹ̀lé a kí wọ́n jẹ́ kémi ọ wá bá ọmọlúwàbí la wá bá. Dákun bá ní túlẹ̀ ní tó bá fi àṣẹ.
Bàbá, bàbá. Kí ló dé tó fi jẹ́ pọ́lọ́pàá lẹ lọ pè tẹ́ ẹ̀ pé mọ́pò? So ẹ fẹ́ yàn mí jẹ àbí? Nítorí ẹ ti rí i pé mo kéré, ẹ fẹ́ yàn mí jẹ. Bàbá, ẹ wo nígbà tí ọmọ yín Goriola wèrè tẹ́ bí tó ń gbowó lọ́wọ́ tèmi, bẹ́ẹ̀ ni wèrè wèrè Goriola tẹ́ bí tó ń gbowó lọ́wọ́ tèmi.
Tó ń gbóúnjẹ, tó ń gba gbogbo ẹ̀, mi ò rí ẹnìkan kan yín níbí báyìí. Ẹ wá lè mistura wá ṣe nǹkan kan o. Ẹ ó wá dìgbà tó wá ti ya wèrè, tó ti ya wèrè wèrè tí mi ò rò pé ó máa sàn. Ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ ń bọ̀ ń lé tèmi, ẹ ń bọ̀ ń lé mi. Ẹ.
Dákun, dákun, àwa torí ìjà wá, àwa bá ọjà. Nítorí ọba fi á ṣe, á ṣe torí Ọlọ́run, dákun, ò ní sórí burúkú.
Bàbá, bàbá, ẹ wò, tẹ bá dé ta ń bẹ̀ yẹn, umbrella tó wà ń bẹ̀ yẹn níbẹ̀ yẹn báyìí, umbrella yẹn abẹ́ ni mo ti máa ń dọ́gbọ́n ta card, tí mò ń ta gala, tí mò ń ta sweet chewing gum.
Jọ̀ọ́.
Nígbà tí mo pàdé Goriola ọmọ yín, wèrè yín, ìgbà tí mo pàdé ẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Goriola ṣe àwọn ìlérí kan fún mi tó yẹ pé inú mi dùn. Goriola sọ pé òun máa bá mi ṣí business kan, inú mi dùn. Ayọ̀ mi kún, mo ní à ẹni tọ́lọ̀ rán sí mi, olùrànlọ́wọ́ mi láti ọ̀dọ̀ Ọlọ́run ó ti dé. Inú mi dùn, ọkàn mi balẹ̀ pé à Ọlọ́run máa ṣe o. Ìgbà yẹn náà èmi náà wá yọ ìdìbò nìkan, mi ò wá gbọ́n rárá rárá. Tó yẹ pé Goriola ìgbà yẹn ló máa pè mí, "Baby jọ, mo ní card." Ọjọ́ 2,000 wà, ọjọ́ 1,500 wà.
Tó fi ránṣẹ́ sí i.
Tí mo fi ránṣẹ́ sí Goriola ọmọ yín, 1,000 wà. Ẹ wò, eléyìí tó tún wá jẹ́ bàbá ń bá rí ẹ ni pé ṣe ẹ̀rọ ọmọ yín Goriola wèrè yẹn, ó lù mí ní jìbìtì ara. Ah, ẹ wo, ó gba wájú wọlé, ó gbẹ̀yìn wọlé, ṣé ni mò ń ké? Ṣé ẹ wá rí business tó lòun máa ṣí fún mi, kò sílè tó ṣí, n rí nǹkan kan. Mo wá ń pe aago ẹ̀, mo ń pe Goriola, mo pè látọ̀rọ̀ àtàárọ̀ dalẹ́, ní àti àárọ̀ dalẹ́ báyìí tí n bá jí, Goriola ò ní pick call mi, kò pick call mi títí di èní eléni. Ṣé ẹ rí owó tí Goriola jẹ mí, tí ẹ bá san owó yẹn fún mi, tí ẹ bá san owó yẹn fún mi, ẹ gbogbo èrè tó ń ṣe yẹn kékeré ni o. Ẹ wo késekése lẹtìrì, kàsàkàsà tí ń bọ̀ lọ́nà. Ṣé ẹ rí gbogbo ẹ̀yẹn bí Goriola, Goriola wèrè tẹ pera yín lẹ́bí Goriola wèrè yẹn, ẹ Goriola ẹyọ kankan bẹ́ẹ̀ ṣe rí yìí, ó sì mọ̀ fẹ́ yín bù mí jẹ.
God forbid.
Ẹ̀yin ẹ̀yin ọ̀rọ̀ náà lẹ máa ṣe é gbọ́ kí Goriola máa gba wájú ilé àtẹ̀yìn wọlé. Ọmọ òṣìṣẹ́ bí ṣe gbọ́.
Ìyàwó mi jọ.
Ìyàwó yín kẹ̀.
Sí ní sùúrù. Jẹ́ ká yanjú gbogbo ẹ̀, jẹ́ ká má yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ dákun.
Jọ ìyá mi, ẹ̀bẹ̀ rẹ mo bẹ̀ o. Ẹ̀bẹ̀ òótọ́ ni ó tó kó o bínú.
Bẹ́ẹ̀ni.
Ah, yèsàn máa fi irú eléyìí kan yìí kò ní bínú. Jọ torí Ọlọ́run, ó tọ́ kẹrù ó sá, ó dẹ̀ tọ̀ náà kò lówó rẹ̀ náà kò wá. Ṣé rí gbogbo yìí ò ń sọ yìí, orí ààrẹ rẹ ro wa o. Kó o bá bínú látòní dọ̀la, ó sì jàre náà. Jọ torí Ọlọ́run, ṣé ká bá fún ẹ lówó yẹn, dédé owó yìí ò gbà lọ́wọ́ yẹn, ṣé wà bá wà túlẹ̀? Àti pé èlò rẹ dédé owó yẹn gan-an, jọ torí Ọlọ́run.
Olórí ẹbí, ṣe ń gbọ́mọ yín? Èló ni gbogbo owó yẹn? Gbogbo owó yẹn, ṣé ìwọ ló dẹ̀ máa san fún?
Ìbọ̀nà àbáyọ náà.
Ìwọ ló dẹ̀ máa san fún.
Kì í ṣe sùúrù. Dákun, ṣé bàbá fún ọ lówó sọ́ọ̀bà wa tú u lẹ̀?
Màá túlẹ̀.
Ó túlẹ̀.
Màá túlẹ̀, màá túlẹ̀. Ẹ gbogbo ò ju 50,000 lọ, màá fojú fo eléyìí tó kù.
Olórí ẹbí, ọ̀rọ̀ rẹ o.
Ṣe gbọ́ nǹkan báyìí?
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ wá dákun, ijó abáríbi ni bí wọlé ibi tó bá wà, ẹ dákun, ẹ bá ní dá owó yìí.
Ẹ jẹ́ ká má kó jáde.
Èmi náà rí nǹkan kan fi lẹ̀. Ẹ̀yin tó bá wà, ẹ dákun.
Bọ̀dá jòsí, ẹ̀yin náà ṣarajọ.
Ká má kó jáde.
Jòsí.
Àkọ́ má kó jáde.
Dákun, dákun.
Ó ṣàtidélẹ̀ náà, jẹ́ ká kọ́kọ́ lẹ́yọ́ lọ́rọ̀ náà ká tó fàbọ̀ bẹ̀ díyẹ.
Ẹ dákun torí Ọlọ́run, àṣírí yín ó bò, ẹ dákun torí Ọlọ́run, gbogbo bàbá ti wulẹ̀ kó rí.
Ẹgbà, ẹgbà, dádì, ẹgbà. Ò ṣé wa ya
Ṣé mo dúpẹ́.
Ọ̀nkú, ẹ̀yin náà fowó sílẹ̀ náà.
Ẹ ṣé o. Jòsí, ọyá ọyá, dáni lóhùn, dáni lóhùn tó bá wà lọ́wọ́ ẹ.
Àṣẹ ọmọ tí ò ya múgùn tó gbé kò rí tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ nù yín, èmi ò lè sanwó múgùn.
Owó kíni yẹ kíni kí là ń wí, kí ló ń wí? Àní o mówó fún wa, a sì ń bọ́ sọ̀rọ̀ sàn gidi. Ebóṣù 6 náà ló lò lẹ́kọ̀ọ́ tí wọ́n fi dé ọ padà wálé tó ń bí pẹ̀lú agídí ibùkún tó ń lò níbi iṣẹ́. Èkó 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 èkó, kí ni oṣù 6 ló gbé ń bẹ̀ tó ṣe aṣọ dìbẹ̀ bá mọ́ wa lọ. Bọ́bá fún wa lówó, fún wa lówó, yóò ṣe àmà pé èkó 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 wò lọ.
Ok, kò sí wàhálà o. Ṣe rówó ètè mi fẹ́ filẹ̀ yìí, owó kókú lọ kárùn lọ ní gbogbo wàhálà tó wà lára mi, kó máa bá mi kó lọ.
Ṣá mú wá, mú wá. Gbogbo agídí ibú òsì tí wọ́n ilé kú lẹ́kọ̀ọ́ náà nù rándanrandan ọ̀rọ̀ tani ká gbàyàn lẹ̀. Arábìnrin, dákun torí Ọlọ́run, ń gbọ́.
Ṣé ẹ tún fẹ́ máa kà ní ẹ kó kí ní fún
ẹ mọ níye tó lọ jẹ́. Ó bú bàbá náà, ó bú bàbá. Dákun arábìnrin, Jọ̀ọ́ torí Ọlọ́run, owó ó bú bàbá ń tọ́ ọlọ́gbà ntọ́ bá kù á wà kùn, dákun bá ní túlẹ̀ ńgbà á fi yòókù kún yóò pè é. Ẹ̀yẹ wò ó.
Now just take it, take it. Báwa gbà á.
Ṣeun o, ṣé o. Ìwo ló kù tí a ṣe? Ṣé ó tẹ̀lé wa lọ tí a lọ túlẹ̀ ni, àbí ó fún wa ní nǹkan tí a lò fún àbí?
Ẹ wo bàbá, bọ́ọ̀ tèmi ṣe funfun ní nìyí o, n mọ kankan nípa ẹ o.
Yes, imagine this. Owó mugun lẹ́sàn yẹn.
Ṣé ẹ rí, ṣé ẹ rí ọjọ́ tí kinní yìí máa ṣẹlẹ̀? Nítòótọ́ nítòótọ́, èmi o àti Goriola àjọ wà nú mọ́tò lọ́jọ́ yẹn o. Ṣùgbọ́n ìdí tẹ́mi fi tẹ̀lé wọnú mọ́tò ni pé mo ti rò pé màá rí owó mi gbà lọ́wọ́ ẹ̀, bó tẹ̀ ṣe díẹ̀ kí n gbà lọ́wọ́ ẹ̀ kí n fi sápò. But ẹ mọ̀, sábàbí ò lè ṣaláì má ṣẹlẹ̀.
Sábàbí? What is sábàbí?
Ó yá, kó owó tó wà lọ́wọ́ ẹ̀ kó fún mi.
What is sábàbí?
Owó ẹ̀.
No, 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 no. Please. Ọ̀gá mi ni.
Ẹ má sọ díjà o.
Ẹ àdúgbò, ẹ jáde o.
Lọ́nà yìí lọ.
Wọ́n ti tẹ́lẹ̀, wọ́n ti tẹ́lẹ̀ àdúgbò.
Ẹ sọ́ra yín, ẹ má ya wèrè o.
Ẹ sílẹ̀kùn, ẹ jáde o, aládùúgbò gbọ́mọgbọ́mọ ti dé o. Ẹ jáde o.
Ẹ má ya wèrè o.
Ẹ rí wọn, àwọn ará àdúgbò, àwọn olórí burúkú, àwọn olóṣì, Goriola pọ̀, gorí ìṣẹ́ ni ó ranù.
Ó ti tó lọ.
Ẹ wo, ẹ bá mi ṣe kí ní jàre. Goriola pọ̀, gorí ìṣẹ́ ni àwọn ń ranù. Bá mi ṣe kí ní jàre.
Bọ́ àǹtí Mistura, ká má parọ́, ẹ ti le jù. Ẹ ṣáà máa ní sùúrù.
Mo le, mo le. Àwọn ọkùnrin ò ṣe ń àti ojúbọ̀rọ̀ ò dáa fáwọn ọkùnrin.
Ìwọ ti sí tiẹ̀.
Ẹ kọ̀ mẹ́pọ̀n orin ìdí pọ̀ jù lọ.
Torí lẹ́sùn pọ̀ lọ gbẹ́gbà yìí, ọ̀ wá tiẹ̀ wá fẹ́ jẹ́ arímú mímọ́.
Mami, èyí sì. Ìbá ká gbé náà là ń ṣe.
Olórí ẹbí, ṣe rí pé tí ìyá ńlá bá gbé ni sálẹ̀, kéékèèké ó sì tún máa gorí ẹni. Abẹ́ ìrírú ọmọ pẹlẹbẹ bíi egbére ń kọ́ wa máa gbowó ọmọ gàn lọ́wọ́ ọrú wa yìí. Olórí ẹbí, ẹ mọ̀ pé mo gbé kó o, mo gbé kó o. Tí ìbá jẹ́ pé ń tijú yín, ó yẹ kí n bò mọ́ bẹ́ẹ̀, kí n gbó jákujáku ni. Irú ọmọ òun.
Sọ̀rọ̀ eléyìí lọ́wọ́ à ń padà sí. Sọ mọ̀ pé ọ̀wọ́n ẹran ní mú ní jẹ̀dí. Èyí tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ ni pé ibi tá a bá wá Goriola sí ló ṣe pàtàkì. Bá a bá mọ ibi tá a bá wá sí nìsín, a mọ̀ bí a rìn sí.
Sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, nǹkan kan sọ sí mi lọ́kàn sí. Mo ní ìta bá tiẹ̀ rí kan nínú àwọn boys Goriola, bóyá ìyẹn á lè lead wá sí ẹni tó ṣẹ̀. Ẹ wọ́n ṣàjọ ń ṣèrànù wọn káàkiri náà ni. Because èyí tá à ń rìn kiri yìí ó ti sú mi.
Òdodo ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ yìí arábìnrin yìí o. Èmi nírò pé ó yẹ kí ìyá àlè Goriola gangan gan, ìyẹn Jùmọ̀kẹ́, ó yẹ kó lè mọ whereabout àwọn boys yẹn. Ẹni pé kí nìdí? Ẹ rántí lìjọ sí nígbà yí ọ̀rọ̀ débẹ̀, ó mẹ́nu bà wọ́n. Abẹ́ ti gbàgbé náà.
Orí sọ, orí sọ. Àfọwọ́nù ẹ̀. Ẹ mọ̀ pé tó bá gbé aago, ó lè tó aṣọ náà. A lè wábi tí a wá wọn bọ́ọ̀sì ń sí. Bàbá Ọlọ́run jẹ́ ọgbà aago ni. Ọ̀yá, ẹ wá wọlé, ẹ jẹ́ á máa lọ.
Ká máa lọ, ká wọlé, ká máa lọ ọ̀nà yìí kọ́, a máa gbé gbòǹgbò lọ.
Ẹ mú tẹ́ mú ẹ. Yọba ó mú tó mú ni bàbá sì mú àwa ń lọ́nu. Àbí kékeré ọ̀rọ̀ wá ní táwọn ṣe káàkiri. Ó wá wọlé sínú ọkọ̀.
Oh, Bobo, which one you dey?
Ní card, man.
Mr. Goriola, which one you dey? Who you be?
Sọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ tó ṣe bí ẹni ní ẹ̀.
Àbí ẹ̀ ń wò pé báwo ni mo ṣe get me by? Well, èmi ò really ní problem pẹ̀lú yín, àmọ́ ò ní business pẹ̀lú yín. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni kẹ́ dá mi lóhùn. Kí nìkan tẹ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Goriola? Kò cost me anything láti get ọlọ́pàá kó arrest gbogbo yín. Wọ́n round yín up.
Ṣebí kò bí jẹ́ ní. Ànírú ìfẹ́ wo lọ́bọ̀ ní sọ́kẹ́.
Bọ̀dá mi, ó ti rè mí o.
Ó ti rẹ̀ ọ́ wo ni? Ó ti rẹ̀, ó ti rẹ̀, ó ti rẹ̀ ọ́. Ibo la ti dé? Ee, máa gbọ́ tí ìṣe ẹgbẹ́ ẹ̀ ní gbogbo ìgbà tí ń lówó iná ẹ̀jọ́ jẹ gbogbo ẹ̀ náà kọ́ ni ẹ̀bẹ́ kò lè mi gbẹ́nu sí.
Kí lè sùn ẹ̀gbọ́n, ṣé inú ò jẹ́ ń bẹ̀ ni?
Ok, fìyẹn lẹ̀ ń sìn, já a sì ṣọ́gù díẹ̀ sí i, a máa rí tá a bá máa dọ́wọ́ ìsàlẹ̀ yẹn ń sìn, tá a yà sí kọ́nà yẹn, tá a bá wá rí àwa gbọ́kadà.
Tá a bá fi máa dé next street, a máa bá ń bẹ̀.
Àbí ìfẹ́ àtọkànwá? Torí pé ní méjì kò lè pàdánù irọ́. Yeah. Bí wọ́n bá ń tán mi kò yẹ kó tanra rẹ̀. Yeah. You can never give what you don't have. You wanna eat your cake and have it. No, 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 no. Oh, Bobo, which one you dey? Mr. Goriola, which one you
Àlejò rẹpẹtẹ mú gbà yìí.
Ẹ pẹ̀lẹ́ ìyá mi.
Ẹ jọ̀ọ́, láti bò láti bò.
Àwa rí yín wá o, ṣáà wá bẹ̀ yín o, àwa sáájú yín ni kẹ́ ẹ gbà wá, kẹ́ ẹ dárí ẹ̀ṣẹ̀ jì wá o. Àwọn ẹbí Goríọlá ni ẹ jọ̀ọ́ o.
Goríọlá wo?
Goríọlá kò ní. Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ìyá wa.
Mi ò lè sọ̀rọ̀ kankan. Ọlá wípé ẹ jẹ́ obìnrin ló jẹ́ kí n ràn aláwọ̀ yín láti jókòó, torí pé ẹ̀yin náà já bí a mọ̀. Ìbá ti jẹ́ kẹ́ ẹ jókòó rárá. Tí nípa ọ̀rọ̀ Goríọlá, ẹ̀ lè gbọ́ nǹkan kan lẹ́nu mi àyàfi tí ọ̀rẹ́ mi bá dé. Mo ti pe ọ̀rẹ́ mi tó rájọ́ ń lòdì tẹ́lẹ̀ kẹ́yìn tó wọlé, ó fẹ́ débi.
Ok, mi ò ní anything láti bá ẹ̀yin sọ. Ẹ̀yin fi wá síbẹ̀ yẹn, ẹ̀ ń dábọ̀ ń bí. Ok.
Ẹ jọ ń bo làwọn náà ti já wá.
Ara ẹbí wa náà ni.
Iná wọn já wọlé bẹ́ẹ̀ yẹn. Ah, no wonder. Ẹ máa wọlé. Ọ̀rẹ́ mi bá pèlú àpàrọ̀ àjà pẹ̀lú ọ̀rẹ́ mi náà lòdì. Wọ́n ń bi í léèrè, wọ́n níbo lẹ ti wá. Ọ̀rẹ́ mi nu òun ni mo dọ́rọ̀ dúró dé olóde yẹn.
Ìyá wa, àwọn ẹbí Goríọlá wa ṣáà wá bẹ̀yìn kẹjọ kẹ́ ẹ dáríjì wá.
Goriola, family Goriola nìyí. Ẹranko ló ń jẹ́ bẹ́ẹ̀ ni àbẹ́yàn? Ẹ dúró, ṣé pé Goriola ní family?
Bẹ́ẹ̀ lẹ́yà bí mi o, wọ́n jáde, wọ́n lémi làwọn rí lójú ọpọ́n fáwọn pé mò ń ṣe.
Fine, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá lọ́rẹ̀ẹ́ mi ló ń ṣe Goriola, òun ló ń ṣe, kò dẹ̀ ní bọ́nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ẹ kí má ṣe pé kí ni èyí tí mo ṣe àrọ̀ ti rọ̀ mọ́ Goriola, kò ní bọ́nú ẹ̀ ni mo sọ yẹn. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wo èmi yìí, àṣàjẹmọ́ṣẹ́ ni mí. Ṣáàrí babaláwo tẹ́ ẹ lọ sọ́dọ̀ ẹ̀ tó sọ fún yín pé ọ̀rẹ́ mi ló ń ṣe Goriola, ó ríran gan o, kódà kẹ́ máa kóbì kẹ́ máa bọ́ ni. Ẹ dúró sẹ́yìn ni bàbá ẹ̀.
Fine. Mo ti ń expect irú statement yẹn fẹ́ máa béèrè. Ṣé ẹ rí àwọn eléyìí, àwọn ni ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n bá yẹ. Ẹ̀yin rò wípé ẹ lè dá wá bí pé kẹ́ ẹ wá yanjú ẹ̀, kò sí ọpọlọ kankan lórí yín tẹ́ ẹ lè fi yanjú ẹ̀. Ẹ wá fi àwa sílẹ̀ sílé, àtolórí ẹbí àtèmi àsọmọ tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ tó já bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn. Mo ti mọ̀ pé bíbá ilẹ̀ ń bọ̀ bọ̀ olórí ẹbí ń tiwọn torí pé wọn kúrò lérí, wọn já rárá. Yes ni ò jẹ́ kí wọ́n tẹ̀lé mi. Èmi ti mọ̀ pé bílẹ̀ ń bọ̀. Ṣé ń gbọ́ mi mà? Ṣe rí àwọn eléèrò pa àwọn lè rí yanjú ni, àmọ́ gbà táwa tá a lọ́pọlọ tá a ti pẹ́ lẹ́kọ̀ọ́ tá a dé ń sìn, àwa la lè yanjú ẹ̀. Òun ló jẹ́ kémi máa bọ̀.
Ẹgbẹ́ lórí burúkú sàn lórí burúkú somebody. Àwọn wèrè wọn ò ní ná yín dáa. Ẹ̀yin olórí burúkú yìí, like father like son. Abájọ kó lè dùn mí fún Goriola, àṣewèrè pọ̀ nùràn yín báyìí. Lẹ́yìn náà ń jábọ́ lẹ́ ń fò sókè, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́ wá bẹ̀bẹ̀ ń bí ẹbí orí burúkú wo.
Ó ṣeun ọ̀rẹ́ mi, wọ́n lèmi mò ń ṣe Goriola, wọ́n bá lèmi mò ń ṣe, èmi mò ń ṣe, èmi mo gbọ́njú bọ́lá ní í ṣe. Bí wọ́n bẹ̀ mí wò ní gbọ́, bí ọba aládé bẹ̀ mí gan wò ní gbà, nítorí pé Goriola ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi.
Goriola ní lọ́ọ̀yà, òun tún là lábẹ́rẹ́.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ohun alájà. Ẹ mọ́tò mi bàjẹ́ sálẹ̀ ńbẹ̀ yẹn ni wọ́n ń bá mi tún ṣe. Mo wá fi iṣẹ́ lábẹ́ yìí, ṣé mo lè kàn jókòó síbí fún ìṣẹ́jú 5?
Why not? Ẹ jókòó, kò sí problem.
Hello, ẹ pẹ̀lẹ́.
Àǹtí mi ti bímọ. Alihamdulilayi, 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 rabbil alamina. Ah, ah. Ọmọ tí àǹtí mi ti ń wá fún bí 20 ọdún. Ọkùnrin àbóbìnrin? Ọkùnrin kọlù gìdán sẹ́yìn náà wàá rí nísìn. Nítorí pé wàá lu òyìnbó ni wọ́n ń fogún ọdún wá mọ́. Wọ́n sọ fún yẹn kankan. Wọ́n wá dé ní last year, wọ́n wá bá mi. Ẹ wá wò báyìí nísìn àti ń bá wọn kó mọ́. Kálàntì mi ti sọ fún mi tipẹ́ ni wọ́n á ti bímọ tó méje.
Ògbìn láre
Ẹ̀ ń ṣe mí, kí lẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ mi fún?
ògbìn kòkó retí.
Àìmọye èèyàn tó ti wá bá mi ta ti mú wọn lọ́dọ̀ àwọn onímọ̀ tọ́dẹ̀ ti bímọ. Ẹ̀yin náà èrògbà tí mò ń ṣe bẹ́ẹ̀ dèmi níjẹta. Ṣe é rí pé àwọn tó wá dúpẹ́ pé àwọn bímọ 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 mo mú wọn rìn ni? Àǹtí mi mọ̀ ni. Ẹ wo, a máa sọ̀rọ̀, ó dàbọ̀. Mo wá ṣe mọ́tò mi bí ni. Tí mọ́tò mi bá tètè dá, màá wá. Ẹ wọ, ẹ jẹ́ kó dọjọ́ òkú mọ́ kó kí ni èyí ṣe kọ́ tẹ́ ń pọ́n lé jàre. Kéèyàn bímọ ṣe wá di bàbàrà. Ẹ ṣe, ó dàbọ̀.
Ẹ kú ìjòkó sà, kí ni ká fún yín?
Ẹ pẹ̀lẹ́ mọ́. Mi ò fẹ́ nǹkan kan.
Ẹ torí Ọlọ́run ká fún yín sọ́ọ̀fù.
Irọ́, mò ń gbàwẹ̀ lọ́wọ́, à ń ṣe àwọn àdúrà kan lọ́wọ́. Ṣó yẹ yín sìn, àwẹ̀ tí mo gbà yẹn kò lè jẹ́ kí n mú nǹkan kan. Èyí tó dáa jù tánàbí Muhammad sallallahu alaihi wa sallam sọ, ó ní ká máa rẹn tá a bá mọ̀ lọ́wọ́, kálùbáríkà àti ìbùkún máa dé bá wa. Òun lẹ ti ṣe.
Allahu Akbar.
Ẹ ṣé, mùsùlùmí ni yín.
Bẹ́ẹ̀ni. Gbogbo ọ̀rọ̀ ayé mi náà mo ti bá yín sọ lórí fóònù yẹn. Ǹjẹ́ ṣe lè ṣàánú mi kẹ́ mímì náà lọ bí tẹ́ mẹ́gbọ́n yín lọ? Bóyá èmi náà lè rọmọ bí ń bẹ̀ ẹ́ jọ. Ẹ ṣàánú èmi náà, kémi náà dọlọ́mọ láyé.
Alájà, ẹ wò ó, kékeré ni gbogbo nǹkan sọ yìí o. Bóyá yẹn gan-an lọ́lọ́run rán mi wá ṣe nílé ayé yín, tẹ́ ẹ bá ti lè farabalẹ̀. Ìnàlá máa sọ́bìrìnà. Ẹ̀yin onísùúrù báyìí lọ́lọ́run wà. Ilẹ̀ Ọlọ́run kì í ṣù, tẹ̀dá ní mọ́ yòókùnkùn. Ẹ wò ó, ẹ fọkànbalẹ̀, ó ti ṣeé ṣe tí ẹ bá lè travel.
Tó bá ti yéégún, ó ti yọ́rẹ̀. Tó bá yá nísìn nísìn, mo ṣetán láti tẹ̀lé yín.
Ẹ ṣe rí bí ẹ ṣe ń wò mí, èmi gbàgbọ́ nú ẹlẹ́sìn mùsùlùmí ni mí, bẹ́ẹ̀ bá ti rí mi, mo dẹ̀ gbàgbọ́ nú ká máa ṣàdúrà gan. A tún wá láwọn tó ní ìmọ̀ tó ju tiwa lọ. Ẹ màá mú yín lọ bẹ̀ bóyá ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ́ o, ẹ jẹ́ kó jọ̀la tàbọ̀túnla. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ti pẹ́ jù.
Allah Allah. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní tá a bá ti rí ẹni tọkàn wa bá tò, ó ní ká fìfẹ́ hàn. Bí mo ṣe ń wò yín, ẹ jọ omi lójú mi. Bá a bá sì ti rẹ́dà tọ́lọ̀ ń dá ní omi, àwa tọ́lọ̀ ń fún ní nímọ̀ kékeré, tá a bá ń bá wọn rìn yóò ṣiṣẹ́ pọ̀. Ṣó yé yín? Màá pè á lọ lọ́tùnla. Ṣùgbọ́n ẹ sọ fún mi bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé inna Allaha máa sọ́bìrìnà. Ẹ̀yin onísùúrù báyìí, tẹ́ ẹ bá ti lè ní sùúrù, tẹ́ ẹ bá sì sọ pé ẹ ṣèlérí pé ẹ ní ronú mọ́, ó tán.
Mi ò ní ronú mọ́, pàápàá ọkàn mi sì ti balẹ̀ pé màá rí tèmi ṣe lọ́dọ̀ rẹ̀.
Ẹ ní ronú. Alhamdulilayi, ìgbàgbọ́ lójú. Ẹ jẹ́ n pè wọ́n.
Ìyàwó ẹkú kalẹ̀.
Ẹ káàbọ̀ àfà.
Àdúrà wo gbà.
Àmínà ya Allah.
Yóò rí bá a ṣe ń pé.
Àmínà.
Aláàkíwá. Mo ti pe arákùnrin tó mú ẹ wá, èyí ni Goríọlá. Mo ti ṣàlàyé bí a ṣe lo àwọn àṣejẹ, àmọ́ ó lè wá mọ́ ṣàlàyé fún yín dáadáa. Ẹ jẹ́ wá tún ṣàlàyé fún yín dáadáa báyìí. Ṣé rí nǹkan tó wà nù kòkó yìí là ń pè láṣejẹ, àmọ́ gbogbo ohun tọ́lọ́run yọ́nú sí pátápátá yányán ńlá fi pẹ̀lú rẹ̀. Gbogbo tọ́lọ́run ní ká mọ́ dédìí rẹ̀ tá a mọ̀ sí haram àlóbi tí wò mọ̀. Ṣé wàá rí àṣejẹ yìí, a wàá gbé fún yín báyìí. Tẹ́ bá ti wá délé, ẹ wá lè mọ sọ aago. Ẹni tójú yín kò lára ogo o. Bá aago 2 bá sì lù gbáún, ẹ wá dìde ńlẹ̀, ẹ wá jáṣejẹ yìí. Tẹ́ bá jí láago kan, ẹ lè sùn padà, ìsòkò ìtónù. Bá aago 2 bá kọjá ìṣẹ́jú 5 náà, bẹ́ẹ̀ bá jí, ẹ má jẹ mọ́ o. Aago 2 ni ẹ máa sọ, ìyá wa, ẹ dákun o. Aago 2 gẹ́ẹ́rẹ́gẹ́ ńlá máa jẹ àṣejọ ni. Àdúrà wo gbà, Ọlọ́run sì fàṣẹ sí i.
Àmínà. Àmín.
Bàbá ṣàṣejẹ báyìí, bàbá ṣe ìpèlò ìpèsè báyìí tí ẹ jẹ báyìí, a máa ń fi àṣẹ sí i torí pé innama amúrú idha arada shay'an an yakun lahu kun fayakun. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àṣẹ tọ́lọ́run ọba ní í ṣe. Àwọn abẹ́ Ọlọ́run fún náà ní ìsìn bá fàṣẹ rẹ̀ lé, tẹ́ ẹ bá ti ń jẹ́, ó lè máa ṣiṣẹ́ fún tafẹ́ kó sí fún. Bisimilahi Rahman rahim. Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Waladina ma'ahu asdaw ala al-kufar ru'amahu bayna ruk'an sugadan yabtaguna fadlan min wa ridwanan simahum fi wujuhihim min asari sujudin dhalika masaluhum fi tawrati wa masaluhum fil injil Kazari hina roja sati ahu fasara fasala kuto fasala suki yujibu suraha ya kitabihum likufar wa ala alladhina amanu wa amilu salihat minhum maghfiratun wa ajrun asim. Ẹsẹ̀ amina ya wa, ẹsẹ̀ amina ya wa, yóò rí bá a ṣe ń fẹ́ ń bọ̀ wá.
Amina yàlá, amina yàlá, amina,
Ẹ rí i pé nítorí tẹ wá náà mo sọ fún yín tẹ́ ń sunkún sí àyín tẹ́ ń sunkún sọ̀hún, mo sọ fún yín ládùúgbò àyín ó gbà. Ọlọ́run ní wàlá nàbìlù làhùn wà nákùn bí ṣe hìn, wàlá nàbìlù wà nákùn bí ṣe hìn. Alukurani ló sọ bẹ́ẹ̀. Ó ní a máa dán yín wò látara oríṣiríṣi nǹkan kan. Èyí tá a rí iná àdánwò Ọlọ́run ní ṣùgbọ́n bẹ́ẹ̀ ti sátọ́ Ọlọ́run wá yìí wàlẹ́ àdúrà yín ó sì gbà.
amina yàlá,
Ẹ rí tí ń bẹ́yà yín ọṣẹ ni, ẹ wà lè wí ọṣẹ yìí. Àmọ́ tẹ́ bá wí ọṣẹ yìí, ẹ lọ wábì kan tó bá níhò tàbí bí kòtò kẹ́ra gbẹ́ ibẹ̀ lẹ́wàá tẹríba sí, lẹ́wàá wí ọṣẹ yìí sí. Erí nìkan lẹ́ẹ̀ fi fọ o, erí nìkan lẹ́ẹ̀ fi fọ o. Ẹ bá ti wá fọ tán, ẹ wà bò ó. Ìyá wa, wàláhì ẹ̀sàmùtò rọ́bùlẹ̀ káàbà ọlọ́wọ́lá pé àṣẹ máa ṣe tí sì ń gbà ṣíṣe yóò gbà ṣíṣe fẹ́yìn náà. Àlùbáríkà ọlọ́run ànábì wájú ọlọ́run.
amina yàlá, amina,
Ẹ gbà báyìí, àdúrà yín ó gbà, ọlẹ́ àyò sọnù ìyá wa.
amina yàlá, amina yàlá.
Ẹni ìfẹ́ ní ẹ kò sí àyè báyìí. Ẹ dákun, ẹ ṣọ́ aago 2 òru o, ẹ ṣọ́ ìyá wa o.
Ó dà wọ́n ní sùn.
Èyí ò ní kí lọ́ọ́ bẹ́ o, yóò rí bá a ṣe ń fi àdúrà wọn gbà o.
Amina yàlá.
Tọ ẹ bá kílé, ẹ sì bá kí ọkùnrin Goriola náà, ẹ bá kílé, àdúrà wọn gbà tọ.
Ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ ṣé o, amina yàlá. Ọ̀nkú, ẹ ṣé gan sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo really appreciate nǹkan tẹ́ ẹ ṣe fún mi. In fact, tí kinní yẹn bá lè ṣiṣẹ́ tí mo róyún tí mo bímọ, ah, ẹ gbà pé ẹ ṣoore fẹ́ nìkan.
Orí wo ni mo ṣe ń sìn tẹ́ ń dúpẹ́? Àìmọye nǹkan tí mo ti ṣe tó ti ju eléyìí lọ. Ṣẹlẹ̀ yìí tó wá yàtọ̀ gan. Ẹ mọ̀ pé mo ṣe rí mu ní ẹ dàbí omi sí mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí la máa mú ṣoríire?
Omi,
Kí la fi ń wẹ̀? Kí la fi ń fọṣọ? Kí ni nǹkan tí a máa fi ń lo oògùn tá a bá fẹ́ ṣe?
omi,
Ṣé kí ni wọ́n bá ṣọ̀tá? Omi ni. Kò ṣẹ́rí, kò sí nǹkan tí mo mí lẹ́yìn jẹ́ sí mi. Inú tí bá dẹ̀ ti rí inú mi máa ń wú. Ṣẹ́rí, mo tún wá like kóbìnrin rẹwà. You are the beauty of our time. You are just an angel in human skin. Tá a bá rí yín, tẹ́yìn ò bá ti rẹ́rìn, ẹ̀rín á jìnnà sólúwa ẹ̀. Omi, inú mi dùn pé mo pàdé yín.
ẹ ṣé gan. Ẹ jẹ́ ká wọlé ká lọ sùn.
So, omi, ẹ má ṣe yẹn, mo wà òkè ń bí.
Ẹ wàá jókòó tílẹ̀ fi máa mọ́. Ẹ jẹ́ ká lọ sùn.
Mo ń gbàdúrà. Eléyìí tún easy omi. Mo ti dúró ọjọ́ 7 rí tí mi ò jẹun, tí mi ò kúrò lójú kan lórí pé mo fẹ́ kó dáa fún yàn. Ọkùnrin lẹ́ni yẹn o, mi ò dẹ̀ tún gba thank you. So eléyìí tí mo ń jókòó ìrọ̀rùn ló bá dé. Àdúrà ni mo ń ṣe, kì í ṣe pé mo fẹ́ sùn.
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ìgbàgbé ló ṣe ẹ́ póhùn tó bá fọ́ sí. Ìfèrè máa dún sóde. Àní òfin gbàgbé ibùgbé póhùn tó bá fọ́ sínú fèrè ló máa fún síta.
Omi, sweet omi.
Ògbìn láǹrètè ewédú, ògbìn kòkó retí pákí.
Ẹ sùn.
Mr.
Oorun kẹ̀, ẹ wá aago tó lù ní.
Goriola, you are a fool.
Mo ti sùn gbàgbé.
Aago 2 tí ló yá.
Why don't you pick a name for yourself instead calling yourself Mr.
Gbégbégbégbé ẹgbẹ́ kẹjẹ.
Goriola? I see what you can see. I feel what you don't feel. I smell what you can never perceive.
Ọ̀pẹ̀lẹ̀ bóyá bóyá ẹ jẹ́. That's good.
Mr. Goriola, o ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Ah, no, ẹ máa jẹ́ lọ torí títa ríro báyìí ni èèyàn máa ń kọlà. Omi tó bá jiná tán téèyàn ló ń dà.
Kò í sí.
Ọlọ́run tó ṣe fún ọba aláyé kan tó bẹ̀rẹ̀ sí ní bí ìbejì bígbà téèyàn ń ṣeré ọwọ́ á ṣe fẹ́yìn náà. Ẹ jẹ́ kẹ́ máa fẹ̀mí gbàdúrà pẹ̀lú ẹ̀. Gbàdúrà, ẹ gbàdúrà.
Ọlọ́run jẹ́ n finú soyún o, kí n fẹ̀yìn gbọ́mọ pọn o. Kí tèmi ó mọ̀ gbé lórí ilẹ̀ ayé yìí o.
Àmín.
Ọlọ́run ṣàánú mi o. Ah, kò yí sí. Ti korò jù. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó kẹ́ sùn síbí.
No, ẹ jẹ́ kí n lọ sùn sí i.
Ah, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ wá sùn síbí. Bẹ́ẹ̀dì tóbi jù fẹ́mi nìkan. Ẹ jókòó kẹ́ sùn síbí.
Omi, kí n sùn síbí.
Ẹ sùn síbí.
Ẹ máa jẹ. Ṣómi wà ní bedroom?
Ṣé ẹ fẹ́ wẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Omi wà, omi wà, ẹ lọ wẹ̀ kémi náà wẹ̀ kẹ́ jẹ́ ká jọ sùn síbí.
Mi ò tí ì lè lọ wẹ̀ ń sìn. Ṣé ẹ rí tẹ bá jẹun yẹn tán, beauty tó mi bá fine báyìí tí mo dẹ̀ rí pé ó mi mi ni tí ẹ̀ báyìí jẹ́ mi ní lè concentrate lórí wọn yẹn.
Ẹ ṣé gan. Mo fẹ́ kẹ́ ẹ lọ wẹ̀, ẹ lọ wẹ̀ tiyín. Lẹ́mi bá ti jẹ́ tèmi náà lọ wẹ̀, á jọ wá sùn.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ tún ṣe ń jẹ́ tẹ̀ ń rojú yẹn bí ìgbà tí orí ń fọ́ mi, torí tí n bá ti love èèyàn mi ì fẹ́ kí wàhálà ṣe. Mo máa ń jarun páṣẹ tá a bá jọ sùn mi ní máa jarun pa mi.
Ẹ téèyàn bá sùn tì náà ló máa ń jarun pálù. Kò sí pọ́blẹ́mù pa yẹn, ẹ sùn.
A beauty máa sọ. Ẹ jẹun náà kí n tó lọ wẹ̀ kí n lè concentrate.
Ẹ tètè lọ wẹ̀, èmi náà wẹ̀ sí.
No, ẹ̀mí mi ò ní lè gbé. Mo máa ń fẹ́ kẹ́ ẹ jí tí n bá ti pẹ́ jẹun tí inú mi bá dùn ni màá lè wẹ̀wẹ̀ yẹn. Tí n bá ti love yẹn mi mo bó ṣe máa ṣe mí. Ẹ jẹ́ ẹ jẹ́.
Mo ti fẹ́ jẹ́ tán, ìyẹn lọ wẹ̀ kájọ wá.
No, no, mi like máa bọ́ olólùfẹ́ mi jiyàn.
Ṣé mi pẹ́ rárá?
No, no, my darling, no, okay. Omi, you're doing well.
Báwo ni Rasheed?
Oh, God. Rashid, please, I need your help. Come and pour this water in the glass cup for me. I need you to please help me pour this water into this glass cup now. Can you please stand up? Oh, sorry. Mo mọ̀ kó oògùn òyìnbó. Jọ̀ọ́ ṣó lè wá bá mi bomi sínú kọ́ọ̀pù kí n kàn mú ìgbé kó wá.
Ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n, ẹni ọgọ́ ni ọmọra wọn, àwọn bẹ́ẹ̀ yẹn wọ́n fẹ́ ni ọgọ́ yóò dìjà. Nàìjíríà.
Did you hear that? Mo ń bọ̀ ìṣẹ́jú kan, wàláì máa dé.
Ó yẹ kó bíra rẹ̀ léèrè. Irú ìfẹ́ wo ló ní sí mi? Ṣé ìfẹ́ ojú máa ní?
Mo ní kó o bá mi ṣí omi, then kó o bù sínú cup and you just walked away there.
Àbí
Are you okay?
Èmi ìṣèwá.
Thank you. Torí mo ṣe máa ń wẹ̀ mọ́ òpó ògbóyìnbó. I ask you to please, can you pour this water into glass cup for me? And you refuse and you just walked away. Are you sane? Are you okay?
Kí ni wí? Aláwì, sọ tí mo gbọ́.
Mo ní mo.
Sọ èdè tí mo gbọ́ gangan gangan láàárín èmi rẹ. Sọ.
Ó mọ̀ kan tí ò yé mi lọ́rọ̀ ẹ̀. Alijẹsà ó lè zá ni.
Ìtumọ̀.
God, tó o bá súnmọ́ mi tó o fara rò mí, mo lè tọ́jú ẹ̀ ju bó ṣe rò yí lọ. And look at those cars. Ṣé orí pa kò ní kọ́lọ̀ kan? Omi àti atẹ́gùn lèmi àti ẹni ẹntẹ́njọ́ ọ̀gá ẹ̀. Bí ọkọ ọ̀gá ẹ̀, mo deserve respect.
Aláwì, Aláwì, ọmọ jáyé ibo ti jẹ́nu ilé yìí o. Ọmọ jáyé ibi tó ti bá mi o. Èmi kí mi bọmi fún ọ, ọ sì mú. Wo bí n bá gbomi fún ọ lẹ́tà lálẹ́ tí wọ́n sọ̀rọ̀, bí n bá gbomi fún ọ tó bá mú, tí o bá forí jọlẹ̀, tó o bá forí ọkọ kọ́ kú pẹ̀lú ọmọ àlè.
I know it's okay, it's okay.
Omi mẹ́sàn-án rọ èmi rẹ́bẹ̀rẹ̀ mi bàdàn máa gún ọ léegun Ọlọ́run. Ẹ mọ́ ẹ mọ̀ iye láyé mi èmi ọ̀dà mo ti rójú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ máa jẹ?
Ah, no, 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 ọmọ dáadáa ni. Ìgbà tá à ń pè lẹ́ẹ̀kan yẹn kò gbọ́, so a dẹ̀ ti sọ̀rọ̀, ó ti yéra wa.
Okay. Ó yà mí lẹ́nu.
No, no, darling, mo ló ń lọ, ó lè lọ. Omi lè wọ atẹ́gùn, omi ní nìyẹn, mo tún wá fẹ́ jẹun. Ṣé tí n bá mu omi ṣó lè lọlẹ̀? Mo fi sọ pé kí n máa wojú ẹ. You too beautiful. Ó dàbí ìgbà tí mo ṣe oògùn ní now. Go sit down.
Òun má lọ, wọ́n fi mí sílẹ̀, ìfẹ́ mi, wọ́n fi mí sílẹ̀ lọ. Èyí tó wá bá mi lọ báyìí. Ìfẹ́ mi, wọ́n fi mí sílẹ̀ lọ. Jọ torí Ọlọ́run, jọ mọ́ lọ, kí ló wà bẹ́ẹ̀?
Ẹ má fi ẹ lẹ̀.
Mo sì wáyé, mo ti lóyún oṣù 2, mọ́ fi mí lẹ̀ lọ. Tó bá lọ sìn, ayé ò mọ̀ fi mí ṣẹlẹ́yà. Torí Ọlọ́run, mọ́ fi mí lẹ̀. Gbogbo tó bá wà bẹ́ẹ̀ kó sọ, tó bá fẹ́ sọ fún mi.
Kí n sọ tí mo bá fẹ́ fún ẹ.
Sọ fún mi.
Kí n sọ tí mo bá fẹ́ fún ẹ.
Sọ fún mi.
Bí mo ṣe wá sí ibí báyìí, mo gbà pé Ọlọ́run ló ní n wá. Ìrìn àjò tí mo rìn délùú yìí, mo ṣe é sí ara àdébẹ̀ ni, kì í ṣe pé mo dìde ńlé, mo dédé rìn. Mo dẹ̀ ti wá rìn rè, aṣe alihamudulilayi, ntẹ́nìkan sáré kiri tó wá, torí pé ẹni náà jẹ́ omi, èmi jẹ́ atẹ́gùn, iṣẹ́ wọnú iṣẹ́, oyún dé. Kí wá látẹ́gùn ní ìdí o?
Contractor ni mí, contract náà ni mo tún wá wá sílẹ̀. Contract tá dẹ̀ ń rí lè wọ́n fi ń bẹ̀ mí nítorí wọ́n rí pálùbáríkà wà lára mi, ṣùgbọ́n owó tí mo fẹ́ fi ṣe dà mí ò ní. Ó mo fi ní kó jẹ́ kí n lọ ń sìn omi. Tí n bá lọ, tí mo bá rówó yẹn, tí mo ṣiṣẹ́ bójú ọdún 4, màá sì padà wá.
Èló lowó ọ̀hún gan-an? Mo ní properties tí mo lè tà, màá sá sọ́tún, màá sá sósì, màá dẹ̀ wá, màá get owó yẹn fún ẹ.
No, kì í ṣe owó tó tiẹ̀ lé lọ títí náà, torí iṣẹ́ wa máa ń jẹ owó gidi, ó máa ń consume owó. The smallest, pé iye tó kéré jù tá a lè fi bẹ̀rẹ̀ bí 50 million. And again, omi.
50 million.
Bẹ́ẹ̀ ni, ìkànnì ẹ.
Máa wà.
Ó ní sùúrù, èmi ìkànnì ẹ. So o ní properties tó lè tà, bóyá méjì tí a lè fi ríru owó yìí ló wá ń wo atẹ́gùn kí a máa jẹ atẹ́gùn. Omi kò rí bẹ́ẹ̀, kò sí bómi ṣe fẹ́ níyù tó tẹ̀dá ò bá ti rátẹ́gùn sí mímọ́, ẹ̀dá máa kú. Tẹ̀dá bá sì ti kú rè, ẹja tó ń gbénú omi gan, omi atẹ́gùn. Ah, ah, omi ò gbọdọ̀ fi àjà atẹ́gùn.
Nígbà tó sọ nǹkan tó ń ṣe ẹ́ síta, ìgbà tó sọ tó ń ṣe ẹ́ síta ní ìsìn, mo ti gbọ́ ń sìn, màá dẹ̀ sáré síta, màá mọ bí màá ṣe ta properties yẹn, màá kówó fún ẹ, fọkànbalẹ̀, mo wà fún ẹ.
Ẹ̀mí mi ò tí ì lè balẹ̀ àfi tí n bá ń rí owó yẹn báyìí.
Owó yẹn máa dé, màá ṣe é.
Wàá ṣe. Ìfẹ́ mi, mo máa ń sọ náà pé mo ti ń rìn, tí mo kàn máa ń jẹ mí jù ni pé ìgbà tí mo ti ń rìn, mi èrò bí mo pàdé obìnrin tó fine báyìí rí. Kì í ṣe pé kóbìnrin yẹn tó wá rẹwà là ń sọ, obìnrin yẹn lọ́pọlọ. Kì í ṣe pé kó lọ́pọlọ là ń sọ, ó mọ ohun tó tọ́. Kì í ṣe pé kó mọ ohun tó tọ́ là ń sọ, ó mọ ohun tó yẹ kó ṣe. Kì í ṣe pé kó mọ nǹkan tó yẹ kó ṣe là ń sọ ni, ó mọ̀ ìgbà tó yẹ kó ń ṣe, nígbà tí Ọlọ́run bá rán, nígbà tá a fẹ́ ṣe sí. I love you.
I love you too.
My darling. Omi, èmi ló yẹ kí n gbé kinní ìgòkè tó ní ìfẹ́ kíyàwó mi wá ṣe wàhálà. Omi.
Thank you.
That's my darling.
Ọlọ́run ṣe.
Thank you, darling.
Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, kí ló dé tó yìí gbọ́ nǹkan tí mò ń sọ fún ọ? A ní ilé tààrà sí Ajíbọ́lá Estate, ilẹ̀ ilé yẹn gangan mò ń wá, ìṣẹ̀lẹ̀.
Lọ́rọ̀ ọ̀dọ́ gẹ́rẹ́.
Ẹ yo.
Táwọn Aláàjì fàṣà sí kàn. Ẹ rí, nígbà tá a fẹ́ buwọ́lù yàn, ọwọ́ òkè báyìí ni wọ́n fi àlàfo buwọ́lù sí. Ó ní wọ́n fi dà mọ́. Ẹ wò wọ́n rẹ̀ ó ní.
Òun lélẹ̀, Ọlọ́run ṣeun, mo dúpẹ́ gan-an èyí tí mo tún.
Ẹ̀yin ẹ wá yà wá ẹni sọ̀rọ̀. Ṣé ẹ rí, lẹ́nu bíi ijọ́ méjì mẹ́ta kan, mo ti ń ṣàkíyèsí àwọn nǹkan kan. Torí bá a ti ń talẹ̀ bẹ́ẹ̀ là ń talé, bá a ti ń talé bẹ́ẹ̀ là ń tọkọ̀. Ẹ sì máa ń sọ àmọ́ tẹnumọ́ pé nítorí ọmọ, nítorí ọmọ lèèyàn ṣe ń kó dúkìá jọ. Dúkìá náà táwa kó jọ náà ń gbọ́ Ọlọ́run tó wá gbàdúrà ní ìsìn omi ló ti dúró yìí. Ikọ̀ ló lórí dín ẹ wá mú dúkìá náà ẹ wá ń tà kọ̀ọ̀kan. Ẹ jọ ńgbà tọmọ bá dé gangan, kí lọmọ òde bá.
Rasidi, Rasidi, ṣé wọn ló fẹ́ kọ́ mi bí mo ṣe fẹ́ lò gbèsè ayé mi báyìí?
Ẹ wo bí ìyá wa, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Torí kò yé mi.
Mo lè kọ́ yín o.
O lè kọ́ mi, o lè kọ́ mi gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yìí. Kò kọ́, kò kọ́ rárá o. Mò ń wọ̀ mí gbéwèé mi fún mi.
Ẹgbẹ́ bí ló kù wá kẹ́sì ìlú ẹgbẹ́ sì mọ̀ gbé gbogbo ẹ. Ẹ̀mí mi bẹ́ẹ̀ wá ẹ ọ̀dà mọ́ mọ́ mọ́. Tí ì ṣe pé wọ́n ti gẹ̀ẹ́jà alájà báyìí. Ah! Alájà!
Rashid. Rashid.
Tó o bá gbé ẹsẹ̀ kan, tó o bá súnmọ́jú, ọlọ́lẹ̀ inú wọn bá yíṣẹ́ pẹ̀lẹ́ ní tàǹbọ̀. Ẹ torí náà, ó lè mọ̀ ní ọ o. Ẹbí lóòkù wẹlé àtìlẹ̀ tó jẹ́ pé mi fúnra ara mi báyìí ni mo gbé síbi tí mo gbé sí ọwọ́ àárẹ̀ gbé jẹ́wọ́ fún mi, kí ló fẹ́ fi ṣe? Ń tán mọ́ o.
Ìwọ lọ gbé àǹgà.
Ẹ mo
Wọ́n máa máa sọ pé oníwèrè, ìwọ náà máa máa lọ oníwèrè.
mo sí èmi, mo sí èmi, ayé ní ṣe mí, mo èmi.
Sọ̀rọ̀ bọ́ bọ́ mi ò gbọ́ ni. Yọ fìlà orí ẹ̀. I'm going to deal with you. Ṣòro àwọn tó máa ń lo kiri ìgbà mi, àwọn ọmọ ọ̀lẹ tó bá fẹ́ lo àdá, ìhàn irọ́ original ni. Tó bá dúró báyìí, kan rárá á ṣiṣẹ́.
Ẹ̀wù tí yín náà mo mọ̀ sí láti jọ ìmọ̀ kàn mọ́ jàdún lẹ́yìn yín ni.
Kò má ta mọ̀ pé tó bá ń ṣe tèmi. Do as I, whatever I say, you do. As I tell. Ó rẹ̀ ẹni tó o bá gbọ́ lóyìnbó tí bá sọ fún ẹ pé kò ṣe ni kò ṣe tó bá lẹ̀. Tí n bá ti ní kò ṣe kò ṣe bẹ́ẹ̀ tọ́wọ́ original ni olùkọ́ olùròbí ké ni oṣù pé kò lè mú wa.
Your mouth dey sweet, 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 sweet like sugar, Goriola. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìí ẹni ságbàdo? Ṣebí kò fi jẹ́ ní. Àní irú ìfẹ́ wo lọ́bọ̀ ní sọ́gẹ́dẹ́? Bí kò bá ṣe kó fi jẹ́ ní. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ó yẹ kó bíra rẹ̀ léèrè. Irú ìfẹ́ wo ló ní sí mi? Ṣé ìfẹ́ ojú máa ní? Àbí ìfẹ́ àtọkànwá? Torí pé ní méjì kò lè pàdánù irọ́. Yeah. Bí wọ́n bá ń tàn mí kò yẹ kó tanra rẹ̀. You can never give what you don't have.
Ẹ ǹlẹ́, ẹ
You want.
Ah, ẹ kálẹ́ Uncle Rasheed.
dákun, ẹ ǹlẹ́,
Ẹ kálẹ́.
ẹ dákun, níbo ni ẹ kó àwọn ọmọ sí báyìí?
Wọ́n wà nínú ward. Ẹ dẹ̀ kú ewu.
Tí mo ń bẹ̀ ọ̀pọ̀ ìsílẹ̀ ń kọ́ kí
Inú ward wọn tán wà tẹ́lẹ̀ náà ló wà.
tànà.
Ẹ dẹ̀ kú ewu ọmọ náà.
Ẹ ṣe ẹ rí abáríkà ogun sọ̀rọ̀ tán.
À ń expect nǹkan mọ́. Yes, sir.
Gbogbo ẹ̀ ti rí nù o. Kódà ọpẹ́lọpẹ́ pé mi gán lájẹ ara. Ó kọ́ bù ńlá dábàá yà á fi háì láwọn nǹkan méjì bẹ́ẹ̀. Ó tún fa àkẹyọ. Ó gbé àkẹ́ àfi jáì dígì.
Èyí ti ṣe.
Láwùjọ mi ni.
Àwùjẹrẹ.
Àkérọ́ nígbà ọ̀sàmìlà àké mẹ́.
Kò wọlé.
Àkérọ́ ọkùnrin dàda. Ó dáa nígbà tó ní pé gbogbo tó ń ṣe pé kọ̀ọ̀ràn mi ọkàn fa àkọyọ ni. Ọ fa àkọyọ. Mo gbà mo ní èmi lọ́yọ̀ kọ̀ sí àfi hàn lọ́rùn mi. Ìpọ́n bóore ìpọ́n tún sọ̀rọ̀ sọ nípọ́n tọ́ báyìí nípọ́n tọ́ báyìí nípọ́n tọ́ báyìí.
Lọ́rùn yìí.
Ẹ̀yin òun fẹ́ ni mo fún yín fẹ́ pé padà gbogbo ẹ̀ díẹ̀ jẹ́ wọlé omi gba bí omi ẹ̀jẹ̀ gba bí ẹ̀jẹ̀ ẹran gba bí ẹran.
Babaláwo àtùpà.
Ògùn pọ̀ òun gan wá rí i pé ọkùnrin dàda àṣekọ̀dà wa àwọn tí wọ́n jọ wọlé wọn lé ní wọ́n lé ń gbà.
Mo rí bẹ́ẹ̀. Èyí ti rí láì lójú ogun.
Lórí èmi nìkan.
Kí ló dé?
Aláàkí olóko onígò bọ́n ti ń sá mi náà ń gún mi bọ́n ti ń rẹ́ mi náà ń kún mi. Àwọn wà tó gbọ́ wọn rí mi mú. Ìkan dì mí lọ́wọ́ báyìí. Wọn bíi ogún lápò ọ̀tún, ogún lápò òsì, ogún lẹ́sẹ̀, ogún lẹ́sẹ̀ ọ̀tún. Àwọn bíi ogún mi wà bẹ́ẹ̀ ti gbá mi, wọ́n ń kì mí kúkù, wọ́n ń kì mí kúkù. Àmọ́ gan rí pé bí ọmọkùnrin ò tó.
Àkíkà.
Nígbà tí wọ́n fa wàhálà ìta fà lọ fà bọ̀ fà lọ fà bọ̀ fà lọ fà bọ̀ fà lọ fà bọ̀. Ọkọ ni ń pa gbogbo wọn. Wọ́n á rò pé bí bá pa wọ́n sínú ilé, ní fi dá wàhálà sí ìyá lọ́rùn ni torí ìjọba ní mú lẹ́rọ̀ wẹ̀lẹ̀. Mo ní àbí kí lè wú pa gbogbo wa gbogbo àkàn kájọ kú dànù fún kálukú kú sẹ́ẹ̀sì ẹ́.
Èyí ti ṣe.
Mo tún wá rántí pé bí n bá ilé kú bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó wà jábọ̀ fún yín. N bá yọ̀ǹda rẹ̀. Ẹ wo lọ́rọ̀ kan ohun mi o. Ó lẹ́nu pọ̀ lẹ́ apá pọ̀ mọ́ sáà pé èmi mo sá fara mi lẹ̀ nítorí mọ̀mọ́ ni o. Mo fara jìyà ohun mi orí mi mú.
Nítorí òmìnira.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò lọ́rọ̀ kan, gbogbo ẹnbílóòkù tí ìwé ilé ń bẹnu rẹ̀ ó ti gbé lọ.
Ẹ́ ó ti gbé gbogbo ẹ̀ lọ.
Gbogbo òwe ilẹ̀, gbogbo sẹ́ẹ̀kì, gbogbo ẹ̀ngórí ti kó lọ báyìí o.
Olórí burúkú mọ̀ lọmọkùnrin tó ń pè ń gorí yìí o. Bálálẹ́ bá ní ó dáa fọmọkùnrin, aláàárọ̀ ò ní jẹ́ ọyẹ́.
Àṣẹ.
Kẹsì mọ̀ wò ó, ńgbà mo ti rí ọmọkùnrin pẹ̀lú ọ̀rẹ́ mi, lọ́kàn mi ti ń sọ fún mi pé fáwọn rajà lọmọkùnrin yóò jẹ́. Àmọ́ gbọ́rọ̀ oyún ti wọ̀, kọjá mọ́ tí mo lè ṣe mọ́.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
Mo wí.
Ẹ wo bí níjọ́ kìíní tí mo rọ́mọkùnrin mọ̀ pé èyí kì í ṣe èèyàn rẹ̀. Àmọ́ bàbá wí fún màmá wa, ìyá ò ní gbọ́ torí ìfẹ́ ti gbogbo hàn lójú.
Lọ́rọ̀ kan sá, Goríọlá ti palẹ̀ mọ́ gbogbo ogún mi.
Tẹ́fẹ́tẹ́fẹ́.
Ọ̀rẹ́ mi, owó ọ̀rẹ́ mi,
Ó sì ké fún mi tó.
Mo fọlọ́n bí o. Sórí èèyàn kì í kàn o, kì í ṣe ń tó kàn ló ń ṣeun o, kì í ṣe ń tó kàn rí ara rẹ tutù o, mo fọlọ́n bí ọ o. Sórí ètò kù ní ìsìn ni pé kásàtẹ̀ gbé tiẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi mọ̀ pé Goriola ò ní ṣe gbogbo ohun tó ṣe ìgbé. Àfi tí ìbá sórí ilẹ̀ yìí ní ti rìn lókù, bó bá jẹ́ pé ó ti kú o, ṣùgbọ́n tí ò tí kú ti ń bẹ láyé kò lè ṣe gbé.
Màmá o.
Ọlọ́run ó mú. Èmi mo wí bẹ́ẹ̀ fún ẹ babaláwo wọn náà, babaláwo àtùpà.
Ìyá o.
Ọmọ.
Ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́.
Ẹ kú rìn.
Sáfẹsẹ̀ kọ́ ni.
Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Ẹ wo bí ọ̀rẹ́ yín lọ́fà o.
Ọ̀rọ̀ bọ́.
Àwọn ọmọ wọn fà á. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ wọn fà á. Mo wí fún wọn pé màmá, ọmọkùnrin tí mò ń wo ìfàwọ̀rajà ni. Àmọ́ ìfẹ́ ti rúgbọ̀n lójú. Bí n bá ti bá ìyá mọ̀ yí mi. Ẹnbílóòkù tá à ń sọ̀rọ̀ yìí, ọwọ́ mi ló wà tẹ́lẹ̀. Ìbínú ọmọ ti gbẹ́ ẹnbílóòkù lọ́ọ̀ mi náà gbé wọlé onígorí ṣe rí. Kálọ́wọ́ mi lẹ́nbílóòkù wà ní. Ìgbárùnmọ̀lẹ̀ ní mọ̀ fi sọ.
Onígbàrúnmọlẹ̀. Nígbà wọn wá fi plásítà dí ọ lẹ́nu ìgbárùnmọlẹ̀ òsì lẹ́ngbà náà ni kò pè
Ẹ lè mú rí. Ẹ lè mú rí. Ẹ kálẹ̀ mi ti bínú tí mo da gbogbo ẹ̀rù tó gbọ́ àti kú dànù, ta ni ó mọ̀ jágbọ̀ fún yín?
ó ra dáradára. Kákọ́ sàkó bí ṣe ṣe wo ọ̀rẹ́ mi.
Ẹ jọ ń bo lọmọ wà.
Dákun, mo fọlọ́ mi. Ọmọ ń bẹ nínú wọ́ọ̀dù lọ́dọ̀ àwọn nọ́ọ̀sì àbí
Ṣáà lè rí. Bàbá rẹ̀ ní ọjọ́ o.
Kí ló ń rùn mú yín o? Kí lẹ wá tí gbọ́? Ẹ tí gbọ́ nǹkan kan. Nítorí pé ó ṣe mẹ́yẹ bọ̀ lápò ni.
Goríọlá ó sọ mí sí òwò, ó sọ mí donígbèsè. Mo yáwó lọ́tùn, mo yáwó lósì, gbogbo owó ẹgbẹ́ pátápátá tí bẹ lọ́wọ́ mi pátá ló gbà lọ. Mo ta lé, mo ta lẹ̀, gbogbo dúkìá ni mo ti tà tán. Ní tí Goríọlá fi ojú mi rí kò ṣeé sọ. Nígbà tí mo bímọ fún tán, kàkà kéwé àgbọn rẹ̀ dẹ̀, níṣẹ́ ló ń pele sí lójoojúmọ́.
Ó ti tó, má sunkún, Ọlọ́run níjó rọ́rọ́ ẹkún. Ẹ wò ó, ṣe fẹ́ gbọ́? Ṣe rí gbogbo ìtàn tó ń sọ pátápátá yìí, kò sí tó sẹ́yìn mi ń bẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀ sí. Ẹ tí ì gbọ́ nǹkan kan o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ńgbà tí Goriola tún wèé tó máa ṣe títí tí ò rí ló bá jí ọmọ gbé. Ọmọ tí ò tí ì pé ọmọ ọdún kan.
If you move.
Ó wá gbé ọmọ nìyẹn o, ló bá ní kọ́rẹ́ mi lọ wá 5 million wá tó bá fẹ́ gba ọmọ ẹ̀ padà, kò sì gbọ́dọ̀ sọ fọ́lọ́pàá.
Mọ́júbọ́lá àbí kí náà ń porúkọ ẹ̀?
Tó bá sọ fọ́lọ́pàá, òkú ló máa gbọ́ ọmọ ẹ̀.
Ọmọ ẹ tó bí. Àwọn boys mi, mo ti rán wọn, wọ́n ti lọ kidnap ẹ. Mi ò ń ṣe irúṣẹ́ pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ yẹn, àwọn ló máa ń ṣe. Tó bá fẹ́ wá gbọ́ ọmọ ẹ padà, wàá san ₦5 million láàrin ọ̀sẹ̀ kan. Òun lọ sọ. Ó dẹ̀ gbọ́dọ̀ sọ pé òun lọ sọ fọlọ́pàá o. Tó bá dán wò àti wá àtọmọ ẹ, ẹ ń lọ gbé nìyẹn. Nọ́mbà kan máa pè ẹ́. Nọ́mbà ẹ̀ tó bá ti pè ẹ́, á sọ ibi tó máa gbowó èsì fún wa. Kì í ṣọ̀rọ̀ pé òun gbé lọ báǹkì o. Orí ẹ̀ pé àwọn kéwú torí tí mò ń kà fún ẹ̀yìn akànkọ́ ni o. Fún that time ni. À ń kọ́ báíbù, à ń kọ́ fọ̀ fún tíṣẹ́ bá gbàbẹ̀. Iṣẹ́ gbàbẹ̀ ni ó gborí ọwọ́ ẹ̀ jẹun lọ.
Kí ni? Kí tún ni?
Goríọlá ni o, Goríọlá ni o, ó ti gbọ́ ọmọ lọ o, ó ti jọ́ ọmọ gbé, ó ti gbọ́ ọmọ lọ, ó ti gbọ́ ọmọ lọ, ó ti gbọ́ ọmọ lọ, ó ní kí n lọ san ₦5 million tí n bá fẹ́ rọ́ ọmọ.
Kí ló tún ṣe? Goriola tún bọ́ ọmọ. Ẹ gbà mí. 5 million.
Níbo ni mo ti fẹ́ tó rẹ́ lẹ́yìn Ah, ìwà náà ni, máa wá ní, máa wá ní.
Ibi lọ ti fẹ́ rí ₦5 million. Ẹ gbà mí, ọmọkùnrin ní nǹkan ṣe nu ayé ẹ. Àbólórí burúkú lọmọkùnrin ni. Abiyamọ wo ló máa gbọ́ yẹn tí ò ní wọ́nà kọnà? Ilé tá a wà nú ẹ̀ yìí lọ̀rẹ́ mi lọ fi yáwó lọ́dọ̀ Sogúndogójì kó tó kówó fún un. Wọ́n wá kówó fún tán o, ló bá ní ká lọ wo ọmọ níbi tó ń páàkì mọ́tò sí.
Wọ́n lóoru inú mọ́tò ló pa ọmọ. Ẹ wò ó, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí bọ́ọ̀rẹ́ mi ṣe bẹ̀rẹ̀ àìsàn tá a wí nìyẹn. Ọ̀rẹ́ mi máa síìkì o, akówó ooru yan ọ̀ṣẹ́, à ń gbé láti hospital kan síbì kan ni, ilé babaláwo kan síbì kejì ni. Ẹ wò ó, kódà ó jókòó lórí wíṣì àdánwò. Èmi tọ́lọ̀ ń fi ṣe áńgẹ́lì ẹni tí òjò kú. Ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún mi, gbogbo nǹkan tá a wá kà sílẹ̀ ìpè ọmọ tí yín ṣe, tó bá jẹ́ kan nú yín náà ṣerú ẹ̀ sí, ṣe lè dáríjì irú ẹni bẹ́ẹ̀? Pàápàá ẹ̀ ní bàbá Èkó torí ẹ̀ ń kúrú ẹ̀ ń gánsìn ẹlẹ́yin ni local champion lọ́dọ̀ wọn ń bẹ̀. Ṣé wọ́n lè ṣerú ẹ̀ fẹ́yìn kẹ́yìn gbà? Ó ń bí yín ni o.
Aláì tún díìpù, ó díìpù díẹ̀.
Díìpù.
Ẹ wò mí wò, ẹ̀rẹ́ ni tẹ́ ẹ lọ rè báwọn nǹkan ìjánu lásán ni, kò mọ̀ nípa nǹkan tí ń ṣe ọmọ yín.
Kí ni gbogbo ìtumọ̀ yẹn nú? Ẹ wo olórí ẹbí, èmi ò ráyè gbogbo rọ́bìṣì yẹn o. Àsọmọ tó já kùtùkùtù lẹ́kọ̀ọ́, ẹ wo sẹ́yìn ò rí pé àwọn pípù yìí kàn fi wá jẹun ni. Mi ò ráyè gbogbo ìtumọ̀ yẹn o.
Jọ̀wọ́ sí mi ẹnu ẹ̀jọ̀ jèrè, yóò sì máa sọ̀rọ̀ Èkó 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 kìíní sáàgbé rí ni ọdún 6 oṣù 6 péré lóru lẹ́kọ̀ọ́, àwa tá a gbọ́dún 14 kọ́ yóò máa sọ mọ̀dẹ̀ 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 ó yà sọ mọ̀dẹ̀ mọ̀dẹ̀ kì í gbọ́.
Ẹ wọ ẹ̀fìyẹn lẹ̀, ṣé mo dẹ̀ lẹ́kọ̀ọ́ ni? Mo dẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́.
Kí ni?
Olórí ẹbí, ara ń fún mi sí padà jòsì torí ìyọ̀ ń tẹnumọ́ Èkó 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 bẹ́ẹ̀ nípa àwọn nìkan náà dẹ́kun.
Kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbámọ̀ ló wà, ẹbí tí ó pera ará ilé ẹni ní í ṣe ni.
Lẹ́ẹ̀kejì.
Ẹ wo, ara ń fún mi sí bàdá ẹ̀bọ̀dà jòsì torí kébékébé wọn yóò ti fẹ́ sú mi, ó ń tẹnu mẹ́kọ̀ọ́ ń tẹnu mẹ́kọ̀ọ́ àbí ẹni pọ̀ nìkan ro wà lẹ́kọ̀ọ́.
Wọ́n gbé yẹn wá o. Èmi ọmọ nǹkan kan pa gbogbo tí ń ṣẹlẹ̀ o. Èkó wa kàn fi yọ sí ni o. Kò sí nǹkan, èmi ọmọ nǹkan kan pẹ́ o.
Ẹ jẹ́ àtẹ̀ra wa nù o.
Ọwọ́ mi rè ó funfun nẹ́nẹ́ ń kó mọ́ nǹkan kan.
Ẹ jẹ́ àtẹ̀ra wa nù o.
Ilé mi lẹ wà lẹ̀ ń hó yọ̀yọ̀yọ̀ báyìí. Ààyè ti gba ògùn mọ́ yín. Wọ́n á ránṣẹ́ pòdù. Kọjú rẹ̀ sí àyín ojú lọ̀rọ̀ wà. Arábìnrin Ẹniọlá, inú mi dùn pé mo pé ọ jẹ́ mi. Olódùmarè ó gbọ́ tiẹ̀. Èyí àti rí, èmi ànígorí ọlá ṣe fún ọ tẹ́ ẹ fi fìyà jẹ tó bá wọn.
Ibà awo.
Ògbó àtọ́ ẹ̀, ògbó àtọ́ ẹ̀, ògbó àtọ́ ẹ̀.
Àgbàlagbà ni mí, ṣùgbọ́n mi ò mọ kankan pa ẹ̀. Bó ṣe jẹ́ rèé.
Ẹ dẹ̀ lè bá mi wá nǹkan kan bó tẹ̀ jẹ́ chíńjì díẹ̀ kí n kàn fi sọ́wọ́, kò sówó kankan lọ́wọ́ mi.
Sọ́gbó tọrọ sórí ní ayé ìgbà kan tínú ilé yìí sì ń dùn tọ́láyọ̀ tó lárinrin ní gbogbo ètò ọ̀sán lọ́wọ́ tá a wà yìí, kò sí nǹkan kan tó jẹ́ gbogbo ẹ ti kan gógó. Wo ní sùúrù jẹ́ mọ́ jọ àwòtán kó bá yọ.
Kí ló dé?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti máa pé alájà o kò tó rẹ o, ẹ má gbà o, alájà ò ní gbà bẹ́ẹ̀. Àmọ́ lọ́wọ́ yìí ti máa pé alájà irun gbóre irun gbóhùn gan-an alájà mo mórí lọ.
Táwa lọ lórí burúkú ọ̀hún náà.
Kò sẹ́yìn èèyàn méjì, eléburúkú ọkọ alájà ni. Bẹ́ẹ̀ ni, láti ìgbà tọmọkùnrin ti rìn sí orí burúkú ẹ̀ tó ti rìn wọnú ilé wa ní wàhálà ti dé. Ọ̀dà nígbà tẹ́tẹ̀lẹ̀ tọ́ ọmọ mi, ọkọ̀ yìí kí mo fi ń kó.
Omi lẹ máa fi ń kó bọ̀dá mi.
Omi la fi ń kó. Tá a bá ṣiṣẹ́ tán ní ilé aláṣọ tata tán tá a sì gbẹ̀tàn láàrin ọjà tàbá tó ń pè ah kọ́mọ́ dàbí pé olúwa rẹ̀ náà tó ń tẹpá mọ́ṣẹ́ o, bá tó ń fi ọkọ̀ yìí máa fi já omi fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ ẹ̀ ní ìsìnkú tí fi ń kó yanrìn. Bẹ́ẹ̀ni.
Ó sì le tó báyìí.
Alájà ní ń bẹ lọ́sípítù yóò kú yóò yè àti lè sọ jọ káwá alájà wáyé ọwọ́ bá bẹ̀rẹ̀ lọ kí lè rìn tèmi. Ẹ̀yìn sí wọn náà rí láti sí. Ó lè ju etí mi lọ.
Ilé o.
Ó lé gidi.
Ilé o. Àmọ́ ṣé mi wá lè rí nǹkan kan bó tiẹ̀ jẹ́ chéńjì díẹ̀ bá mi wá.
Ó dà pé títí náà lọkọ sí mi.
Ẹ bá mi wá nǹkan kan.
Ẹ wo bí wo bí wo bí wo bí. Olóbùkún tí ń dààmú wa nù léyìí. Gorí ló kọ rẹ̀ ń jẹ́. Gorí gorí òsì gorí gorí ìyà gorí òfò gorí ọmọ ọ̀dán gorí ní kó àwọn máa ń fi pè ràn lọ.
Bọ̀dá mi.
Pé tá láàárọ̀ bá ní ọ̀dà fún kọ́lọ́sọ̀ mọ́jọ dà fún.
Bọ̀dá mi, ọ̀rọ̀ ìpè kọ́.
Tó bá yẹ láàárọ̀ kọ́ mọ́ èpè ló gbà.
Ọ̀rọ̀ ìpè kọ́, ẹ fi pé lẹ̀.
Ẹ fi pínlẹ̀.
Ǹjẹ́ ìgbọ́ lẹ́sọ̀dà? Ẹ wò ó torí náà sọ ìwọ náà mo máa fi pè lọ́wọ́.
Ìjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládì. Torí pé ikùn jọ̀gẹ̀dẹ̀, ikùn rẹ̀ di kò mọ̀ póhùn tó dùn ní.
Mojoyin, sọ́pọ̀ rí mi ni. Àrífín ńlá.
Ìyá mi, n ò tó bẹ́ẹ̀, mo mórí balẹ̀, òṣùbà yín rèé o. N ò tó bẹ́ẹ̀, n ò tó bẹ́ẹ̀ ká ń bí mi, n ò tó bẹ́ẹ̀.
Mojoyin, ó ní ọ̀rọ̀ kan tèmi àti ẹni ọlá ń fà. Ṣó mọ̀ pé alá ń wẹ́ ẹran tá a máa lò fàjọ̀dún?
Bẹ́ẹ̀ni.
A ti rí o.
Ẹ ti rí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ló ń tọ̀ wọ́n.
Goríọlá ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, òun náà bẹ́ẹ̀ mo ṣe ń bẹ̀ wọ́n látàárọ̀. Ojú yóò dẹjọ́ bá bẹ̀ ọjọ́.
Ìkà ọmọ jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n rẹ̀ kan náà tá à ń sọ yìí. Òun ló ń ṣe gbogbo àwọn obìnrin báṣabàṣa káàkiri nígboro, pabambarì jùlọ ń bẹ̀. Ó ti mú obìnrin kan lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sọ sí ògoloto, ó tún wá pọ̀ mọ́mọ́ lọ́wọ́.
Ń gbọ́ lọ́wọ́ ní bọ́ bẹ̀bẹ̀, ìkà ni ẹ́ o, ìkà nìran yín. Gbogbo ẹran ẹlẹ́ran tí wọ́n ń jẹ, ó ti gbàgbé ni. Ọ wá dìbì tiẹ̀ ọ̀fẹ́ fi nǹkan kan lẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó mú gbogbo ẹ̀jẹ̀ lẹ́jẹ̀, ó kí lẹ́ẹ̀kẹ́ pọ́pọ́pọ́.
Ìdájọ́ tí wọ́n ó ṣe tàbádé pàdé nù lónìí. Tí n bá sì ti jàn ló ń tẹ̀ báyìí, kábẹ́ ó gé bẹ́ẹ̀ ni.
Àṣẹ sì ti gùn lọ́wọ́lọ́wọ́ báyìí ìyá, àṣẹ ti ń gùn.
Mojo ṣé nǹkan tí ẹ̀gbọ́n náà máa sọ nìyẹn.
Bí wọ́n gan bá rọra ó lọ sí.
Àgbà, bó ṣe rí ni mo ṣe sọ yẹn, ó di ọwọ́ yín.
Òkú àṣẹ, òkú àṣẹ, òkú àṣẹ, ọ̀kárẹ̀ o, ọ̀bàlélayọ̀ àdélébárẹ̀ o, ẹ àrìnà kò. Ara ń tà ń wí nù. Ojú má kọlù kì má kọlọ̀ pẹ̀ nìkan lẹ gbé sí agbárí. Ẹ̀yin ọmọ pé àgbà lọmọ tẹ́ ẹ bí, pé ọmọ tẹ́ ẹ bí jù yín lọ.
Àmọ́ ẹ dákun, kí látún wá ṣe báyìí, ẹ ṣàánú wa.
À ní ṣíṣe, ẹ wò mí wò, Goríọlá ti di ẹran àwọn àgbà. Wọ́n sì ń pín lọ́wọ́ ni o, wọn ò tí ì jẹ.
Ẹ má jẹun.
Àyàfi tí a bá dájọ́ fún padà lókù. Wo ntẹ́ rí àyín, àyàfi kẹ́ ẹ sáwó ẹnu o. Bẹ́ẹ̀ ni kẹ́nu yín ó bò kí ẹ di amáwo mọ́rò, kẹ́yìn náà ò má padà dàbí Goríọlá.
Àlérò fẹ́ nìkan gbọ́ nínú mọ́ ni o.
Ẹ wo, bẹ́ẹ̀ bá wá kú ọ̀hán àyìn tẹ́ ẹ lọ lé babaláwo míì tó ní ẹ mú ewúrẹ́ wá, ẹ gbà pé yóò fi ewúrẹ́ yín jẹ ká ni. Bẹ́ẹ̀ bá wá kú ọ̀hán àyìn tẹ́ ẹ gbalé oníṣègùn lọ tó ní ẹ má gùn tán wá, ẹ wò mí, yóò fi àgùntàn yín jẹ iyán ni o. Ẹ wá kìlọ̀ fún àwọn ọmọ yín bí, kódà ẹ tún kìlọ̀ fún àtòsùn ọmọ yín. Ẹ̀yin náà rí nǹkan báyìí. Àbẹ́ẹ̀rí, ẹ wo bí tí ìṣekúṣe, ẹ wo bí tó bá wọn lọ.
Kẹ́lùkọ́ mẹ́nu mọ́ ẹ mẹ́nu mọ́.
Bẹ́yìn náà ò bá fẹ́ rí bíi tiẹ̀, ẹ jẹ́ kẹ́nu yín ó.
Wọ́n ní a máa ro nǹkan kan o. Ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ìyá ẹ̀gbá bẹ́ẹ̀rù ẹ jẹ́ àlọ́. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun ẹ̀ṣọ́ ìyá ẹ̀gbá.
Ìjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládì. Torí pé ikùn jọ̀gẹ̀dẹ̀, ikùn rẹ̀ di kò mọ̀ pé ohun tó dùn ní pa ni. Nígbà tí wọ́n bá ẹ sọ ó pé ẹnu ọrùn. Nígbà tí wọ́n bá ẹ sọ ó kọ́ tí kún. Goriola ojú àti já kò wá tán bí níbo la mọ̀ ti ṣẹlẹ̀ tí ìṣẹ̀ wá ó. Ṣebí ẹni tó níyàwó yẹ kó dégbò ẹ̀. Àhẹ ìjẹ́ ó ti gungire kọjá ewé o. Goriola ó kù wá kú wàrà o.
Kò lè padànù irọ́. Yeah. Bí wọ́n bá ń tán mi kò yẹ kó tanra rẹ̀. Yeah. You can never give what you don't have. You wanna eat your cake and have it. No, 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 no. Oh, Bobo, which one you dey? Mr. Goriola, which one you dey? Now who you be? Oh, Bobo, which one you dey? Mr. Goriola, which one you dey? Now who you